Èèmọ̀, èèmọ̀ o, èèmọ̀ o, èèmọ̀ o, èèmọ̀ ńlá lẹ́lẹ́yìí o, èèmọ̀, èèmọ̀ o.
Ọkọ mi ti kú o, bàbá rẹ̀ ní ká ti lọ o. Ó ti sọ mí sọkúnkún alẹ́ o, bàbá rẹ̀ ní ká ti sọ mí sí kolobo. Báwo ṣe fẹ́ tọ́mọ? Báwo ṣe fẹ́ tọ́mọ? Ẹ̀gbọ́n mi ẹ máa jí.
Kàyéfì ńlá ni kú bàbá Adékẹ́ jẹ́ fún gbogbo èèyàn. Lẹ́tí mo rí lánàá ńgbà tí ń lọ bí iṣẹ́.
Ìgbà kò sí ọkọ mi, ìgbà kò sí bàbá Rádékẹ́. Àtọ̀tọ̀ tí mo ti fọkọ mi, mo rí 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 ní ẹni láyé. Ìgbà tó ní ó bẹ̀ mí, èmi àti ẹjọ́ ṣe ní ẹjọ́ ṣe níbi àti bàbá Rádékẹ́ ẹjọ́ ṣe ní. Ó wá sọ fún mi, ó lóun fẹ́ jáde. Mo ní mo ló fẹ́ lọ lálẹ́, mo ló fẹ́ lọ lóru. Ó ló di àwọn ọ̀rẹ́ ò ló fẹ́ lọ. Bàbá Rádékẹ́ ìfọwọ́sí o. Àwọn tó ní ìyàwó gidi tí mo jẹ́, mo ní mo máa tó jẹ. Mo máa lọ, mo wọnú kíchìn. Ìgbà tí mo dé ilé ìdáná, mo bá fún wọn lóúnjẹ. Àjẹun tó ní bàbá Rádékẹ́ ló fẹ́ wọ yàrá lọ. Mo ti palẹ̀ mọ́. Bí mo ṣe palẹ̀ mọ́ tán, ni mo ní kí yọjú kí wọ bàbá Rádékẹ́ pé òru tiẹ̀ ti gbé lọ. Ìgbà máa dé bá, ó ti wà padà. Ó ti wọ fìlà, ó ti wọ bàtà. Bàbá Rádékẹ́ sùn sórí ibùsùn. Mo bá ní bàbá Rádékẹ́. Bàbá Rádékẹ́ lọ́wọ́ Rádékẹ́. Ọlọ́wọ́ Rádékẹ́. Ó ti kọ́kọ́ bí ọkọ mi ti kú o.
Kó ló máa ṣọ́ wa ní o. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń fẹ́ àdúrà o.
Ibi kan fẹ́ yára sọ̀rọ̀ màá ní. Irúkú kan náà wọn ló pọ̀ wọn àti bàbá Títí. Bàbá Àdìgún náà fò sánlẹ̀, ó kú. Wọn lòun náà múra òde ni.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Òun náà múra òde ni.
Fi kọ́ ló máa ṣọ́ wa.
Àmín o.
Torí àmọ́ bí táfẹ́fẹ́ burúkú yìí ti ń fẹ́ wa.
Afẹ́fẹ́ bú ni, ó lágbára.
Ọlọ́run kó ṣàmọ́dé ilé wa torí ẹ̀rù ti ń bà mí
délé wa lágbára Ọlọ́run. Ṣùgbọ́n fò sánlẹ̀ tán múra òde. Òde gbóná lọ.
Lóòrùn wọ́n ló lọ.
Káró lè o, baálé ọkọ ìlú. Baálẹ̀, àwọn olóyè péjú láti wá rí yín lórí rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàárín ìlú. Àwọn ọ̀dọ́ wọn kàn ń kú náà ni àwa panupọ̀ pé tó bá a bá mọ ibi tó ti ń bọ̀, a fẹ́ mọ ibi tí bíbálẹ̀ bá dé la ṣe pé a wá rí yín o.
Ọkọ ìlú, ìyàlẹ́nu gidi ló jẹ́ o, kàyéfì ńlá gbáà ni. Bẹ́ẹ̀ bá lọ sáàrin ìlú bàbá, ẹ lè rọ́dọ̀ kankan kó rìn níta mọ́, àwọn lè jáde lọ sóde kankan mọ́.
Akérògùn.
Bàbá.
Ọ̀tún ajagajigi.
Wálẹ̀.
Àṣepa òrògùn alẹ́sìwọ́dọ̀.
Kábíyèsí o.
Lọ́sọmọdé gbàbọ́ lọ́wọ́ ọmọ ojú. Ìyálóde.
Balẹ̀ o.
Ẹ ṣe ẹ̀kọ́ ètò ìlú. Ìlú náà ní bàjẹ́ lágbára Olódùmarè. Ẹdó ẹ̀ta mọ̀ṣẹ̀. Kí lẹ̀ṣẹ̀ mi gan? Àwọn baba ńlá bàbá mi ni wọ́n tẹ̀lẹ̀ yìí dó, wọ́n sì ti ń jẹ baálẹ̀ wọn bọ̀ kó tó di pé wá kàn mí. Ṣé káwá ní mo ṣì jẹ́ dàbí bò?
Kábíyèsí.
Àtúnṣe là wà, kì í ṣe pé sí àtúnṣe ni àtúnṣe. Ẹ wá wo òjò ló rọ̀ tí ò dákẹ́ yìí o. Ọlọ́run ló mọ iye mi tí ó pa ọ́.
Àtúngbọ̀dọ̀ rírú
kí Olódùmarè kó ṣíjú àánú rẹ̀ kó ewu wá. Ìgbà etí mi kún Bá ránṣẹ́, mo ní kàn lọ pé Fágbèmí fún mi.
Fágbèmí, Fágbèmí ò sí nílé, ó ti gboko awo lọ, wọ́n sì ní yóò tọ́sẹ̀ 2 kó tó dé.
Gbogbo rẹ̀ mọ̀ mọ̀. Kódà ọ̀túnla ni Fágbèmí ó wọ̀ nílùú yìí padà. Kó tó di pé Fágbèmí ò dé, èrò kan wá sọ́kàn tèmi. Òfin ìlú yìí ò ní kán fẹnikẹ́ni ṣètùtù, kò sí ní kán fi rúbọ. Káyọ̀ tó sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Ìgbésẹ̀ tèmi ni pé ẹ jẹ́ ká kóra wa ká lọ bá àwọn ọlọ́pàá. Báyìí kàṣà, báyìí kàṣà, báyìí kàṣà ló ń ṣẹlẹ̀ nínú ìlú wa. Ó ń déwájú ń dẹjọ́, ó ń dẹ̀yìn dasọ̀. Gbàjẹ́ bá bẹ̀ sí ní jáde tẹ́ ń tẹ̀pá táṣọ ń yọ tó yàtọ̀ lọ́la tó yàtọ̀ lọ́tọ̀. Nígbà wo ni wọ́n ní sẹ́pẹ́ yìí lẹ́ ń lo àwọn ọmọ ọlọ́mọ? Ìyẹn náà pè ní àkóbá àdábá ọlọ́mọjàre. Èmi ò pe commissioner for police, wọ́n fi tó létí. Bó bá ti fún mi ní déètì ẹni ká kóra wa lọ bá ní, yóò lákọọ́lẹ̀ pé tó àwọn ìlú yìí wọ́n make report nígbà tí gbogbo nǹkan bẹ̀ sí ní rí rúdurùdu. Bí babaláwo bá wá dé, Ifá tóun náà bá tún wá dá àwọn tó bá ní ká ṣe, ibi ìjọba ti ń pagún bọ̀ yóò sọ fún wa, àbí?
Bàbá, kẹ́ ẹ pẹ́, kára ó lè o. Ẹ kú làákàyè. Ìgbésẹ̀ tí ẹ fẹ́ gbé yìí, ìgbésẹ̀ tó dáa ni, nítorí ayé ò kì í pẹ́ sọ̀yàn lẹ́nu.
Hello, sir. Àwa nìyẹn, ṣé ẹ wà dáadáa? A kú àlàjá ọdún yìí, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ọ̀rọ̀ kan ni mo fẹ́ fi tó yín létí o. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ìlú wa lọ́wọ́lọ́wọ́ báyìí. In fact, kàyéfì ńlá ló jẹ́. Ó kéré jù ní ojúmọ́ bí èèyàn bíi mẹ́ta sí mẹ́rin wọ́n máa kú. Kò yé wa, kò yé wa rárá. Mo wá sọ fáwọn olóyè mi pé màá gba appointment lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, àmọ́ nǹkan tó ń pa wọ́n, àmọ́ nǹkan tó ń pa wọ́n rárá rárá rárá. Ó sú everybody. In fact, gbogbo àwọn ọ̀dọ́ àgbàlagbà míì gan-an lè kì mọ́nú yàrá tí ó fẹ́ jáde ni. So èmi pẹ̀lú afẹ́ni aníká yọjú sí ká lè ṣàlàyé, kí ẹ lè mọ irú ìgbésẹ̀ tí máa bá a gbé. We can't say, we can't say. Okay, ẹni kí n lọ́la ọ̀túnla yẹn. Okay, by 11 o'clock. It's alright, sir, it's alright. So màá sọ fún wọn, so àdọ́dọ̀ ẹ títí 11 o'clock. Ẹ ṣé gan, ẹ ṣé, thank you very much. Ẹ bá mi káwọn tí yín náà. God bless you, sir.
No problem, sir. I will get on it immediately, sir. Mo máa make sure pé àwọn best operatives wà lára lọ sir. Sure, sir. Sir. That is, I heard you resumed yesterday.
Yes, we did, sir. But ṣe resume náà la wò yín ní ọ́fíìsì, but you were not on seat, sir.
Lóòótọ́ ni, kọmíṣánná ló ránṣẹ́ pè mí látànà. Mo ṣe ń dé ni mo kàn ní kí n relax díẹ̀ kí n tó wọnú ọ́fíìsì lọ. Ọ̀rọ̀ náà dẹ̀ kàn yín o. I need to commend you on the last job you did. Keep it up. And gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ wípé ìdúró ò sí, ìbẹ̀rù ò sí fún wa lẹ́nu iṣẹ́ wa yìí. There is an assignment waiting for you ní ìlú Ajídára. Ó ní í ṣe pẹ̀lú collaboration láàárín ìjọba àti àwọn traditional rulers ibẹ̀ yẹn. There has been disappearance and death, which turn out to be ritual killing. You and I know wípé ìjọba ti fi òpin sí ìwà pàlàpàlà bẹ́ẹ̀ yẹn under the guise of tradition. Ah, tí èèyàn méjì àbí mẹ́ta bá ti kú ní ọ̀nà tó mú ìfura dání, the traditional rulers of that environment need to notify Àwa agbófinró, so a máa lè tú iṣu désàlẹ̀ ìkòkò. If not so, such traditional rulers will be held liable. Baálẹ̀ ìlú Ajídára ti pè commissioner and commissioner ti pè mí.
We're always ready to serve, sir.
When do you need us to resume this, sir?
As soon as possible. Mo máa ní láti pe DPO ìlú Arárọ̀mí because ìlú Ajídára yẹn, there is no presence of police in there. Ìlú Arárọ̀mí ló súnmọ́ wọn tí wọ́n ní police post. But commissioner ti instruct pé òun ò fẹ́ kí àwọn ọlọ́pàá ìlú Arárọ̀mí lọ síbẹ̀ because wọ́n ti lè dá wọn. That is why we are sending you guys. We are counting on you.
Yes, sir.
Bí ọ̀rọ̀ mi mú yín bàbọ̀, Akérògùn nìyẹn.
Okay, sir.
Àṣepa lójókòó yìí, ọ̀tún lónìí, olú àwọ̀ gbogbo Olúwa pátápátá ni. Lẹ́ẹ̀kan sí mo kí n pé ẹ kú àbọ̀ sáàrin wa. Ìlú yìí dẹ̀ ṣetán láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú yín. Kódà gbogbo àwọn ọlọ́dẹ, gbogbo àwọn fìjìláńtẹ́, àwọn kan wọn ní àwọn Oòduà, àwọn kan Lámúrúdù, gbogbo wọn ni wọ́n sọ pé gbogbo ibikíbi àwọn rẹ́dí láti máa bá yín lọ. Tẹ́ ẹ bá fẹ́ túbú pàápàá, àní àmọ́ kò ní ìgbà tá a máa fi kọ́ fún yín bí ìṣẹ́jú àyà ni. Ohun tó ń pa kúkúrú, tó ń pa gígùn, tó ń pọ̀, ìyẹn ni òye wa. Ẹ bá wádìí ẹ̀. Ìkọ̀kọ̀ lókùn tẹ máa ṣe fún mi. Máa fẹ́ kẹ́ bá bàbá yìí, bàbá tẹ̀ wọ́n yìí. Ṣe mọ̀ pé ìtòsẹ̀ ló lọ̀yọ́ kó tó di pé ayé oníjọba nǹkan kan dé, àwọn bàbá wa náà ní ọ̀nà táwọn náà máa ń gbà tán fi ń ṣèwádìí. Tẹ́ bá bá a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, mọ̀ pé ẹ̀yin náà ẹ̀ ní jìnnà sí wọn tó bá padà yá. Àbí kílẹ̀ ni mo wí?
Bẹ́ẹ̀ ni, kára ó lè. Ẹ rí Ifá lólókun asọ̀rọ̀ dayọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́rìí ìpín àtúntò ẹni tí ò sún wọn ṣe. Òun náà látọ́nà tí sì kọ́ni ní ọ̀ràn bí iye kan ẹni. Ṣé ẹ gbọ́?
Ẹ ṣé sir. Kára ó lè sir. Ẹ pẹ́ fún wa. Inú wa dùn láti wà láàrin yìí. A dẹ̀ nígbàgbọ́ wípé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ yín, a máa ṣe àṣeyege.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ wá fọkàn balẹ̀. Ṣe rí gbogbo àṣírí tẹ́ ẹ bá rí, ẹ jẹ́ kí ẹlẹ́rìí ìpín ọmọ mọ̀. Torí wíwo ẹnu awọ́wọ́, ẹnu awọ́wọ́, ẹ lè má sọ fáwọn àwọn ẹ̀yin méjèèjì ìdí ká tí baálẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ nu Kẹ́mi wá lè balẹ̀.
Gẹ́gẹ́ bí ìkejì mi ṣe sọ, ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé ó yé wa kọjá bẹ́ẹ̀. Ìfọwọ́sowọ́pọ̀ yín náà la nílò kí iṣẹ́ wa lè rọrùn.
Ọlọ́wọ́ adé fún wa ṣe.
Ṣe rí, tẹ́ ẹ bá ti wá ṣe tán bí ibi tí bàbá pèsè fún yín tí ẹ máa máa sùn, ẹ mú yín lọ síbẹ̀.
Ṣé wọ́n ń gbé bí?
Ẹ ṣe rí ọ̀rọ̀ wọn kìí pé èmi àti kọmíṣánná àti sọ̀rọ̀, ó lè jẹ́ kí n mọ̀ yìí pé ọ̀rọ̀ wọn ti dàbí ọwọ́ báyìí, ibi tí oorun bá bá ọwọ́ ni wọ́n máa sùn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ẹ wà ní ṣíṣe.
Ọ̀rọ̀ bá ṣe ọmọ ẹ̀dá, gbogbo bẹ́ẹ̀ ó bá ṣe láyé lórí ọ̀fẹ́ Ọlọ́run náà.
Ọ̀pọ̀rọ̀.
Yà lọ.
Ilẹ̀ àbọ̀ mutí.
Wọ́n ní kò kú sóde. Kò nítorí tiwa bẹ̀rẹ̀, àwa náà délé ibi tá à ń lọ.
Ayọ̀ rẹ̀
Já lọ, kò tí ì sásìkò láti rà. Bọ́lá tí ẹ wà yìí náà.
Mo ti dọ́nà lé mi.
Ilé dà?
Mo ti fẹ́ kọjá. Ọ̀la láàrírà. Ọ̀rẹ́. Èyí lè.
Èní ò ní lè mọ̀ wá, èní dáná wí fún ọlọ́tí tí ó ràánú Ọlọ́run gbà tó lọ tó ń bọ̀ tó ń mutí.
Ṣé o wá fẹ́ fi mí lẹ̀ sí bí kí n tó rọ̀kadà ni? Ó bá tilẹ̀ dúró kí n gbọ́kadà kí n tó máa lọ.
Ìfà lọ́ fà ọ́ lápòyà. Bó o ṣe rí ló ṣe mú.
Ìfà fà mí lápò ya, àbó fà wá lápò ya. Ṣágo ń búgò.
Bá mi kíyàwó rẹ̀. Ìfà ti fà ọ́ lápò ya.
Ó jọ fà wá lápò ya ní ṣáàjì mi ó tọ̀ máa lọ.
Bá mi kíyàwó rẹ̀.
Lórí ọ̀rọ̀ yóò àpọ̀rọ̀ yìí lòwe.
Ilé yóò tún
Ó ti láró nínú.
Àwọn ọlọ́kadà bára gbàgẹ̀rẹ̀ náà ò tiẹ̀ ní wá báyìí.
Àfọlọ́mù. Ẹ má má sùn o. Ẹ má má tó ń gbé.
Èmi ó já kínní yìí o.
Ọmọ yìí ó yẹ nìkan o, ẹ má má sùn o.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Bàbá dáadáa, ẹ ṣàánú, ẹ dákun, ìlú Ajídára ló kù díẹ̀ kí n débẹ̀ mò ń lọ. Ọ̀kadà ni mò ń dúró sọ́lá dẹ̀ nǹkan tí mi ò rí.
Mọ́tò dájọ́ kádà lọ.
Bẹ́ẹ̀ ni bàbá, ṣé ẹ wá fẹ́ ṣàánú mi ni?
Ìlú Ajídára làwa náà ń lọ.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Mo ti ṣàánú ẹ, wọlé sí mọ́tò.
Bàbá, ọmọ tí inú rà láàánú o, ojú ò ní tì yín o.
Ẹ bá a sọ fún kó wọlé o.
Ẹ dákun, mo fẹ́ wọlé ni. Bàbá dáadáa.
Wọlé wọlé.
Má yẹ yìí o.
Ojú ní rojú ṣàánú.
Ẹ máa ṣe díẹ̀ díẹ̀. Pátì ni mo lọ látẹ̀kan. Mo ṣọ́kadà títí títí mi ò rọ́kadà, ṣùgbọ́n mo mọ̀ kí màá rà láàánú. Mo mú tí yọ bẹ̀rẹ̀ kù, mo bá mo tí yọ bí tù. Kò ní dá fún ìyá tó bá ní mi ò ní délé. Àfọwọ́ mo tí yóò kú sóde kò nítorí bẹ̀rẹ̀. Mi ò ní mu tí. Ẹ wá, àti ẹ̀ wá ń sọ̀rọ̀ náà àti ẹ̀rẹ́ nìkan kan tí ó ti ẹ̀ fi sọ̀rọ̀ sí kí ló ṣe. Ọ̀gá ẹ̀ ń sọ̀rọ̀ mi sọ̀rọ̀ ọlọ́tí àbí?
Ẹ ti dé tẹ̀ mí, ẹ bọ́lẹ̀.
Bàbá, kí ló dé? Ẹ má bínú.
Ẹ bọ́lẹ̀.
Ẹ sáré ni. Ọmọ ìyá yìí. Àárín Ajídára ládé lóòótọ́. Bàbá, ojú ọ̀rẹ́ tì yín o, ọmọ tí ń rà láàánú o, gbogbo ẹ ṣe, mo dúpẹ́ o.
Ẹ kílé o.
Mo dúpẹ́ o. Ẹ délé láyọ̀ o. Àdélé bá rí àrẹ̀nà kú orí lẹ́rọ̀, ó dìgbà o.
Ta ni yẹn? Ta ló ní tọ̀hún? Ta ló fẹ́ jálẹ̀kùn sílẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ọ̀kẹ́lẹ̀bẹ̀?
Àwa ni ọmọ onílé tó ń wọlé nígbà tí ó bá yọ̀ǹda fún un lóde. Èmi lèmi ń kanlẹ̀kùn bí olè lẹ́nu ẹ̀.
Ẹ ń kanlẹ̀kùn bí ọlọ́ṣà ni.
Ọ̀dà.
Ẹ kanlẹ̀kùn bí olè. Lẹ́ ń kanlẹ̀kùn tẹ́ ẹ̀ mọ̀ ọpọlọ kẹgbẹ́ kalẹ̀ kẹ́ fi kanlẹ̀kùn tẹ́ ẹ̀ ń kan yẹn. Ẹ fẹ́ jálẹ̀kùn sílẹ̀, ẹ fẹ́ jí gbogbo àwọn àdúgbò ni.
Mi ò tún lọ́pọlọ nìyẹn.
Ẹ nọpọlọ tó tẹ bá nọpọlọ ni ẹ ní máa bọ̀ níta yìí kẹ wá máa rìn bí ẹni fẹ́ tó fẹ́ já sínú inú kòtò.
Mo ti mọ nǹkan tí mo máa ṣe sọ́rọ̀ ẹ̀. Mo máa fẹ́yàwó lé ẹ̀. Ìgbà tí mo bá ti fẹ́yàwó ọmọ lórí alùbáríkà sí ẹ̀, ojú ẹ̀ máa wálẹ̀ torí ìwọ tó ní mi ò mọ iyì mi. Ó mọ iyì mi. Àwọn ọmọ tó ń sọ nígboro.
Ṣé ọ̀kẹ́lẹ́ bẹ́ẹ̀? Kẹ mú tọ́ kẹ gbé pánu kẹ gbẹnu yín sọ̀hún. Ẹ̀yin pẹ̀lú ta ni? Agúnlágún tẹ̀tẹ̀ àti ẹ̀yin pẹ̀lú ẹ̀yin tẹ́ fẹ́ lọ fẹ́ tẹ́ sọ pé fẹ́ lọ fẹ́ yàwó. Kí ni nǹkan náà nà? Kí ni nǹkan tẹ́ fẹ́ lọ ṣe? Ẹ fẹ́ lọ fẹ́ yàwó mi. Ẹ lọ fẹ́ gbogbo yamayama ìranù òṣì tẹ́wájú ọjọ́ máa ṣe ẹ̀jọ̀ máa ṣe síwájú kẹfì mi sílẹ̀.
Mo tiẹ̀ máa fẹ́.
Ẹ lọ fẹ́.
Nǹkan tó lè máa ṣẹlẹ̀ mo máa fẹ́.
Ẹ lọ fẹ́, kò sí nǹkan tó kàn mí. Ẹ lọ fẹ́. Ẹ lọ fẹ́.
Àti ó ní nǹkan bí eléyìí tó.
Ẹ jọ lọ máa mọ tí yín kẹ lọ máa ṣe gbogbo èkó rádaràda ẹ gbé síwájú.
Mo kàn Mo fẹ́ pààrọ̀
Ẹ gbé rádaràda síwájú.
Wà.
Táwa ti lọ ń
Má máa fọwọ́ gún mi lójú ọmọkùnrin yìí o.
Àwa máa jayé ni.
Àbí wò rẹ̀ báyìí
Ọlọ́run ló fún wa láyé jẹ. Pé tó bá wù ẹ́ kó.
Ọkùnrin tí ò nà ọpọlọ, a máa mọtí, a máa bọ́ sí kòtò, máa já sí gbogbo ẹ̀ káàkiri. Ṣí ọ̀kẹ́lẹ̀bẹ̀. Kí ló dé? Ẹ̀yìn ọpọlọ aláìníròònù ọkùnrin.
Kò sí nǹkan tó máa ṣe sí ìwọ. Ojú ẹ̀ máa wálẹ̀ nígbà tí n bá fẹ́ àwọn ilé ẹ̀. Ayé lè wọ́n máa jẹ kí wọ́n tó jọ̀run. Sọ fún mi kí n má jayé orí mi. Kí ló kún ẹ̀ mbẹ̀? Mi ò wáyé aláyé nà. Mo kàn wáyé tèmi kí n kàn gbádùn ara mi. Olú ẹ máa sọ fún mi nílé tèmi pé mi kọ́ ẹ̀kún bí ó lè. Olú ọ̀rọ̀ ó ní ẹ. Ó jẹ́ tiẹ̀ wá wá pàtí mi tí máa tiẹ̀ wá lọ báyìí. Kí n gbéra tán, kí n ṣe fàájì ara mi. Kó gbogbo wàhálà tí eléyìí ń bá mi sọ yìí kó gbó mbẹ́. Mo fẹ́ wú ọ̀tún, fẹ́ fi mọ̀ pé ọmọkùnrin dé tí máa yọ síbẹ̀. Wá nǹkan wọ̀. Àjàyè orí mi o. Tó bá wù ẹnìkan, ó fẹnu ẹ sọ ni o. Àjàyè orí mi. Tí bá fọ́ sílé yìí, àá mọ̀ pé ọmọdé. Àá sọ fún mi pé èmi kọ́ lẹ́kùn bí òde. Mi. Tí mo bá yó sí mi ò mọ̀nà lé àbọ̀ gbé mi wálé. Mo wálé fúnra mi, mo dẹ̀ wọlé. Mo dẹ̀ ní èmi yó. Ọ̀rọ̀ kátikàti. Mo máa jayé orí mi ni. Ó fẹ́ o kọ̀, mo máa fẹ́ àwọlé ẹ̀ ni. Mo máa fẹ́ àwọlé ẹ̀. Téèyàn bá ti ń gbà fáwọn obìnrin, wọ́n máa máa ṣe bó ṣe wù wọ́n. Wọ́n máa gbà ní pátí pé mo tún dé. Àwọn sọ pé mò ń pààrọ̀ aṣọ bí ọ̀gá. Ọlọ́run ló fi kẹ́ mi. Mo wáyé aláyé. Ayé tèmi náà ni mo wà. Ó wà àwọn ọ̀tá mi bí kí n má jáde, kí n má wọlé. Èmi máa lọ, máa tún padà dé. Wọn lábẹ́rẹ́ alọ kọ́nà ọkùn tó di ó dẹ̀yìn ìgbín lásìkò ìdára wà níbo ń bẹ̀. Ọmọ tí máa fẹ́ lé ẹ gbogbo ẹ̀rú máa bà ẹ́. Ó mọ́jọ́ mọ́ lọ. Àwọn àgbà a bọ́ sígboro ayé ní pàtí ẹ̀. Àmọ́ àwọn ọ̀sẹ̀ ti yó. Mo tẹ̀ ti yó báyìí. Mo ti yó. Mi ò lè yó. Mi ò yó rárá. Àwọn àlọ́ pàtí ẹ ni o. Lílọ ní pàtí ẹ o. Lílọ ní pàtí ẹ o. Lílọ ní pàtí ẹ. Tí bá tún wá dé, kó tún sọ fún mi pé mò ń kanlẹ̀kùn bí olè. Kó máa ní nǹkan tí máa ṣe fún ẹ. Máa fẹ́ ìyàwó lé ẹ bóyá o fẹ́ àbọ̀. Wọ́n bá o. Máa lọ pàtí ẹ ni.
Èmọ̀, èmọ̀, èmọ̀ ńlá lẹ́lẹ́yìí o, èmọ̀, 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 èmọ̀,
Ọlọ́run kí lélẹ́yìí o? Kí ni mo ti fẹ́ pè léyìí Alẹ́ àná kó tó lọ sùn. Kí ni ẹjọ́ kọ́ mi kó dẹ̀ máa jì?
Ayé ẹ máa ṣàfihàn ẹ̀mọ́ ńlá lẹ́lẹ́yìí.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ dẹ̀ kú ọ̀rọ̀ èèyàn, a ní rírẹ̀ mọ́. Ó ní àwọn ìbéèrè kankan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín lórí ikú ọkọ yín. Inú wa dẹ̀ dùn tẹ́ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa.
A máa fọwọ́sowọ́pọ̀.
Ẹ pẹ̀lẹ́, madam. Gẹ́gẹ́ bí kejì mi ṣe sọ, àwọn ìdáhùn tẹ́ bá fún wa máa ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ láti lè rí ojútùú ọ̀rọ̀ yìí.
Ẹ ṣe kàn ní ẹ mo ṣe tó gbogbo nǹkan tẹ́ bá bí mi pátápátá látòkè délẹ̀, gbogbo ẹ̀ ní máa sọ tí ò ní kú kọ́.
Madam, ṣé lè ṣàlàyé fún wa ibi tí ọkọ yín lọ lánàá?
Bá ṣe ń bí nìyẹn o, ó sọ fún mi kó tó kúrò lé wípé òun pẹ̀lú ọ̀rẹ́ wọn Àdìgún àwọn jọ lọ sóde ló sọ fún mi. Nǹkan tó sọ nìyẹn. Àfi bó dẹ̀ ṣe dé láago 12 òru tí mo yí bàjá wípé kí ló dé tó ń kọlẹ̀kùn bí olè tó ń da gbogbo ará àdúgbò láàmú ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ wọlé lọ sùn. Ìgbà tí mo fi wọlé, mo rí pọ̀ ti pààrọ̀ aṣọ òde mi, ìpọ̀ tó fẹ́ lọ sóde mi. Mo bá jí ní ò bá dá mi lóhùn, mo jí títí, mo jọkọ mi títí, kò dá mi lóhùn o. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀, kò ṣe pààrẹ̀ ò dá, kò ṣe pé kọ̀ọ̀kan ṣe tẹ́lẹ̀.
Àmọ́ ọ̀rẹ́ wọn Àdìgún tí ẹ sọ pé wọ́n jọ lọ òde yẹn, ẹ jọ̀ọ́, ibo náà ń gbé àti pé báwo la ṣe lè débẹ̀?
Wọ́n ń gbé níbí, ìlú òdì kejì náà ń gbé láàárọ̀ mi, àmọ́ máa dúró bẹ́ẹ̀ ṣe lè débẹ̀ fún yín.
Madam, ṣé a lè rí òkú ọkọ yín?
Ó wà nínú ilé o. Gbogbo àwọn ará àdúgbò, gbogbo ọkùnrin àdúgbò pátápátá náà ti pé síbẹ̀. Gbogbo àwọn èèyàn ló wà bẹ́ẹ̀ báyìí. Ẹ bá mi jí ẹjọ́, ẹ bá ń jí, tẹ bá lè bá mi jí, ẹ ṣàánú mi. Ló máa ń jẹ́ kó mi kó jọ. Ọmọdé Àdìgún.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọ̀rẹ́ yín ni o, ọ̀rẹ́ yín ti dágbére fáyé o.
Ọ̀rẹ́ mi kú kí ni? Ẹni kí ni? Lẹ́yìn dájọ́ jáde lánàá tí mo ní tí bá ti ń bọ̀ kí n délé kí n wá wò lónìí.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ṣé ọ̀rẹ́ wọn Àdìgún tẹ ní wọ́n jọ lọ òde rẹ̀?
Àwọn ní.
Èmi kọ́ Àjọkẹ́, èmi kẹ̀, èmi àjọ lọ jáde lálẹ́ àná, mo dẹ̀ ní tí máa.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ọ̀tẹlẹ̀múyẹ́ là wà láti ìgboro.
Ah, tèmi bá mi.
Ọ̀dọ̀ yín lọ́lọ́hún bọ̀. Ọ̀dọ̀ yín lọ́lọ́hún
Mi máa kọ́kọ́, mi máa kọ́kọ́.
Mr. Adigun, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Kò sẹ́ni tó sọ pé ẹ̀yin lẹ pa ọ̀rẹ́ yín. Àwa ọlọ́pàá tẹ̀lé ń wò yìí, a kì í fi ẹ̀sùn kànyàn àfi tá a bá rí ẹ̀rí àrídájú.
Èmi kọ́.
Ìwọ lọ wo body ẹ̀ nínú ilé.
Ibo ni yàrá tó kù náà wà?
Ìmọ̀ ńlá lẹ́lẹ́yìí.
Ó wà ń bẹ̀, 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 ó wà ń bẹ̀.
Ikọ́ kì í bá ẹ̀ kó rà. Ayé ẹ máa ṣàfihàn lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́kọ̀ oró, ọlọ́kọ̀ oró, ọlọ́kọ̀ oró. Ayé ẹ máa ṣàfihàn ẹ̀ mọ́ ńlá lẹ́lẹ́yìí.
But nǹkan tó ń bá fún mi lórí case yìí gangan, òun ní main similarities láàrin gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. 'Cause báwo làwọn èèyàn ṣe máa dé, wọ́n á wọṣọ party, wọ́n á múra tán, wọ́n á dẹ̀ lie down sórí bed, wọ́n á dẹ̀ kú? I mean, it's weird and strange.
Tọ́lá, ó yára sọ̀rọ̀ ni o. Because I can't seem to wrap my head around this whole thing. And gbogbo àwọn victims yìí, wọn ò mọra wọn rárá.
Exactly.
As a matter of fact, kò sí anything tó link wọn pọ̀ at all.
Well, we have our work cut out for us this time around. And lẹ́yìn ká sán ṣòkòtò wa dáadáa and do what we do best.
Of course, we are not detectives for nothing.
Àbí now?
Ṣé wàá mọ nǹkan tó ṣe kókó báyìí báyìí báyìí?
Kí ni?
Ebi tí ń pa ẹ̀mí.
Iṣẹ́ kì í déédéé ṣẹ́ láì nídìí o, iṣẹ́ kì í déédéé ṣẹ́, má dẹ́sà ejò léwu o. Ah, ènìyàn ní kábẹ́ o. Wọ́n dìde, wọ́n fàpò kọ́, wọ́n bẹ̀rẹ̀ ọwọ́ ó takò mọ́ o. Èyí ṣùrọ̀ ó tán ń ṣùrọ̀ o.
Ifá gbè yín o.
Ṣe.
Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, kí ẹ tún padà wá.
Ṣeun bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Ṣeun.
Ẹ ra o.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ pípẹ́. Bàbá Fágbèmí ni àwa jókòó dé àwọn bí.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣé.
Inú mi dùn wípé ẹ tọ̀ wá wá. Ẹ ti ń jẹ́ kí n mọ̀ wípé ẹ ò kó ìṣe àti àṣà wa dànù. Èmi náà dẹ̀ kàwé o. Mo kàwé 6 kí n tó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ bàbá Fágbèmí.
Oh, that's nice.
Ẹ ṣé gan ni. Dájúdájú, ọmọ Oòduà tó bá fọwọ́ padà ìṣẹ̀ṣe àti àṣà lójú kò tọ̀nà alára, bẹ́ẹ̀ ni kò tọ̀nà ajérò. Irú wọn dẹ̀ máa sọnù láké, ó máa sọnù lóko ni.
Ọmọ àgbàlá ń tì mí. Ẹ kú jókòó.
Kí ló ṣẹlẹ̀?
Honestly, ó shock me o.
How? How do you mean?
Back there, ìwọ náà ń sọ̀rọ̀ bí aláwo.
Ọmọ ọ̀dọ̀ àgbà lèmi náà. Gbàgbé wípé a lọ sí school àdéhùn òyìnbó. Living with my uncle for 3 years before my university education has exposed me to the supernatural faces of this world. So.
Oh, wait. So, ìwọ náà believe pé juju bàbá yẹn lè help investigation wa practically?
Yeah. Although I'm not supposed to, but yes. Kúnlé, ayé pé gbà o. Ọlọ́dọ̀ lè.
Ah, mo respect ẹ o. Ìyálájé, mo respect ẹ gan.
My police officer.
Yes, sir. Àlàáfíà sir.
Ìyá mi, báwo ni?
Káàró lè bàbá.
Ṣé gbogbo ẹ̀ ń dùn? So how far?
Àṣà, a ní ká wá fi gbogbo bí a ṣe ń báṣẹ́ lọ tó yín létí ni sir.
Okay, that's good. That's good. Èmi náà gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ròyìn tí àwọn èèyàn wá fún mi bíi pé gbogbo ìlú gan wọn cooperate pẹ̀lú yín. Ìyẹn inú mi dùn pẹ̀lú yẹn. Bí ẹ ṣe ń fimú fínlẹ̀, bẹ́ẹ̀ lèmi náà tún yọ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé tá a bá rí ilékílé àbádùgbò kádùgbò tán bá fẹ́ gbé mú, tán fẹ́ ṣe bí rándanrandan, kán ti fi tó mi létí káà náà tún mọ̀ bí tá a máa gbàyọ sí wọn. So bàbá Fágbèmí tí mo ní kẹjọ, ṣé kò sẹ́ni problem? That's good. That's good.
Ẹ ṣé gan sir. Gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ kó yé wa pé kò sí ibi tí a fẹ́ wọ̀ nínú ìlú yìí tí a lè wọ̀, ẹ fún wa láṣẹ láti wọ̀ láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Ṣùgbọ́n a tún fẹ́ tẹ̀síwájú díẹ̀ nínú ìwádìí wa. Àwa fẹ́ kó dàbí pé à ń kọjá àyè wa because à ń rò láti tún lọ sí àwọn ìlú kéréje kéréje kọ̀ọ̀kan tó yí ìlú yìí ká.
Ìlú Arárọ̀mí.
Ká wá gbàṣẹ lọ́wọ́ yín bóyá lè débẹ̀.
Gbogbo ìlú tó ń wò wọ́n yẹn tí wọ́n yí mi káwọn yìí, under mi ni wọ́n wà. Lẹ́yìn ìgbà tí ìlú yìí bá gba adé tán, èyí tá a bá rí pé ó ṣe dáadáa nínú ìlú tó ti tó yẹ èèyàn tá a fẹ́ láti lè fún wọn ládé, lèmi ṣe tó lè gba adé lé wọn lórí. So tẹ́ bá fẹ́ lọ sẹ́ni ìlú kílùú tẹ́ bá fẹ́ lọ, mo ní mi kọ̀ láti pé káwọn security, local security officer ti wa, kí wọ́n tẹ̀lé yín lọ síbẹ̀.
Kárọ̀lẹ̀ bàbá, a ní fẹ́ kí àwọn ọlọ́dẹ kó tẹ̀lé wa lọ torí ká má bàa fún.
Kó má bàa mú fura dání.
Bẹ́ẹ̀ ni sir.
Iṣẹ́ tí yé mi lọ́pọ̀ díẹ̀ díẹ̀.
Yes, sir.
That's good. That's good. That's good.
So bàbá ṣe gbéra sìn ìlú Arárọ̀mí là ń lọ ní pàtó láti ìfimúfínlẹ̀ ń bẹ̀ bóyá àárín nǹkan tó ń tọ́ wa sọ́nà.
Agbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe, Ọlọ́run á ṣe, Ọlọ́run á fi ojú àṣebí á fi hàn.
Àmín sir.
Àṣẹ Èdùmàrè. I really appreciate you.
You're welcome.
Thank you very much, my brother.
Yes, sir.
Thank you. Yeah, God bless you.
Kúnlé, ṣé kò ṣe ẹ́ ní kàyéfì pé not one case of nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Ajídára ṣẹlẹ̀ ní Arárọ̀mí?
Pẹ̀lú bó ṣe wà ní close proximity síra wọn sí.
Tọ́lá, àfi bí ipò máa ń read mind me all the time. But at least, eléyìí fún wa ní àrídájú pé ẹni tó ń ṣiṣẹ́ burúkú yìí, inú ìlú Ajídára ló wà.
True. Well, that's true. Well, mi wàá mọ̀ pé time tẹ̀ tí wàá lọ báyìí.
Mi gan mọ̀ pé time ti lọ tó báyìí. Mo mọ̀ pé tá a bá ti wà lẹ́nu iṣẹ́ wa yìí, a máa ń ṣiṣẹ́ kárakára tí máa gbàgbé ara lẹ́nu iṣẹ́. Mi mọ̀ àtọ̀.
Kí ló wá ń ṣe mọ́tò yìí náà? Ṣé kìí ṣe epo ṣá?
No. Kò kúkú ń ṣe epo. You know I'm diligent and thorough. Everything ni mo ti ṣe. Ká má bàa lè nírú problem báyìí náà ni.
Okay, ṣáà try láti ṣe nǹkan tó bá lè ṣe.
Yeah, exactly. Feel pé yeah, and try láti tighten orí battery yẹn bóyá. Ń bọ̀.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ jọ̀ọ́, ṣé ìlú Ajídára lẹ lọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ gbé mi.
Mọ́tò yóò gbé obìnrin, obìnrin gbọ́dọ̀ wọlé.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ jàre.
Ṣé ìlú Ajídára lẹ ń lọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣó ti bá wọn sọ̀rọ̀?
Ó ti bá mi sọ, mo sọ pé mọ́tò yóò lè gbé obìnrin, ọkùnrin lè wọlé. Wọlé arákùnrin tiẹ̀. Wọlé.
Ẹ jẹ́ wọlé fún mi. Odó yí biribiri ọ̀kadì ọ̀pọ̀lọ́ ọ̀tá kìsàkìsà lẹ́rẹ̀ ọ̀run rorò ojú wọlọ́ adíá fún òsè tí wọ́n ń pè ní wàrí ọ̀run òsè lọ́wọ́n ọ̀wá mọ́. Ó ní àmọ́ yí wiribiri, àmọ́ yí gbìrì, ó ní màrìwò ọ̀pẹ ń yí gbìrì lọ́rùn ọ̀pẹ. Ọjọ́ àgbọ̀n yìí bá sín lọ́jọ́ ọkú rẹ̀ yẹ ẹ̀ǹdẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Mẹ́wàá ń ṣẹlẹ̀.
Báwo la ṣe débi?
Àwọn aráàlú ni wọ́n rí yín nírònà, wọ́n láwọn wá jí yín títí títí ẹ̀ jí, òun ni wọ́n gbé yín dìgbàdìgbà dé yìí.
But sir, nǹkan tó ṣẹlẹ̀ ni pé a rí bọ́ọ̀sì ìgbà tí mọ́tò tiwa ti takú, a dẹ̀ fẹ́ wọnú bọ́ọ̀sì yẹn, wọ́n ní ká wọlé. Mi mo wà wájú bí ṣe fẹ́ wọlé làwọn tó wà náà ń fà mí wọlé, òun fà mí sẹ́yìn. Mi mọ ohun tó wá ṣẹlẹ̀ mọ́ lẹ́yìn ìgbà.
Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ, kó o sì mọ́ dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin yìí. Òun ló fà ọ́ padà, tí ó bá fà ọ́ padà ní ẹ ọ ti wọkọ̀ ọ̀run nu, ó di tíyàn rere.
Ó yé mi sà.
Yóò yé ọ. Níjó ní tẹ́ ẹ wá, mo sọ fún yín pé a gbọ́dọ̀ wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Mo wá bi àwọn rúmọlẹ̀ léèrè, àwọn ni wọ́n jẹ́ ń rí i pé kedere ìsìnkú ọ̀run ń jà. Gbogbo àwọn tẹ́ ẹ rí nínú ọkọ̀ ọ̀hún, ìsìnkú ọ̀run ni wọ́n.
Ìsìnkú ọ̀run kẹ̀? So ẹ mí pé everybody tó wà nínú mọ́tò yẹn ti kú? Àti driver náà?
Wọ́n ti kú, wọ́n ti kú. Gbogbo wọn, wọn ò rọ́rùn wọ̀. Ẹ rí ní ọdún mélòó kan sẹ́yìn.
What? Ẹ sà, èmi pé
Man Tádé yẹn, àwọn tí ó invite wá sí ìlú láti wá bá ṣe party tó ń padà tó ní accident yẹn, àwọn ní arílànà nínú the same bus tó fi ní accident.
Parí òun. Àwọn lè rí òun. Ṣé wàá rí ohun tó lè jẹ́ kí gbogbo ẹ̀ ó lójú òun ni tẹ́ ẹ bá rí Tádé. Bẹ́ẹ̀ bá rí Tádé, nǹkan sì kúnlẹ̀.
Bàbá, báwo la ṣe lè rí arákùnrin Tádé yìí?
Èmi yóò júwe ilé ìyá Tádé fún yín. Bẹ́ẹ̀ bá ti dọ́dọ̀ ìyá Tádé, ìyá Tádé ó júwe ibi Tádé wà fún yín. Ẹ pẹ̀lẹ́, ẹ tẹ́wọ́ yín méjèèjì. Ìyá fìrajú rẹ, fìrajú rẹ, fìrajú rẹ, kò fira gbogbo ẹsẹ̀ àti ọwọ́ rẹ.
Òun mo ṣe ń gbọ́mọ mi gẹ́gẹ́ tèmi yé mi yó. Òun mo ṣe ń gbọ́mọ mi gẹ́gẹ́ tèmi yé mi.
Karama.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Orúkọ mi ni Kúnlé, ìkejì mi ni Tọ́lá, agbófinró làwa méjèèjì.
Ẹ mo dá yín mọ̀ ṣèbẹ́yìn làwọn agbófinró tíjọba rán wá sílùú wa. Ó yá, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣeun, ẹ jókòó. A ní àwọn ìbéèrè kankan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín. Inú wa dẹ̀ dùn tẹ́ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa.
Kí ló ṣẹlẹ̀? Máa dá yín lóhùn tó bá ti jẹ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ńlùú wa yìí pé kó lè níyanjú, máa dá yín lóhùn. Ṣùgbọ́n nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńlùú yìí, kò sí ìtó ṣẹlẹ̀ ńlé tiwa o. Mi wàá mọ nǹkan tẹ́ ẹ fẹ́ bí mi.
Mà, ní nǹkan bíi ọdún kan sẹ́yìn, ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n bá Tádé ọmọ yín ṣe ayẹyẹ láti ìlú Èkó.
Ọ̀rọ̀ burúkú lẹ màmú mi rántí yìí. Ní bí ọdún kan sẹ́yìn, ṣebí ìyàwó Tádé àti àwọn mọ̀lẹ́bí ẹ̀ ló wá bá wa ṣayẹyẹ ń bì. Bí wọ́n dẹ̀ ṣe ń padà lọ tí wọ́n dé ọ̀gángán àti yà sílùú wa yìí, bẹ́ẹ̀ ni wọ́n ní jàǹbá ọkọ̀. Ah, ó ga ọ́.
Ọmọ yín Tádé náà wà ńkọ́?
Ah, ẹ wò, látìgbà tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀ ní Tádé ò ti délùú yìí mọ́ òun. Kódà nínú ìrònú yìí ni bàbá ẹ̀ kú sí, ìyẹn bàbá Tádé. Lẹ́yìn ìgbà tí bàbá ẹ̀ wá kú, mo gbéra, a pè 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 títí àárí pè. Mo bá gbéra ó dìlú Èkó. Nígbà tí màá débi tó ń gbé, wọ́n ní kò gbé bẹ́ẹ̀ mọ́. Láti ìgbà yẹn báyìí, mi ò fojú kan Tádé.
Okay. Kódà tí Tádé ò bá wálé mọ́ àbí wálùú ìmọ̀, ṣe bẹ́ẹ̀ yín mọ ibi tó ń gbé?
Ah, mo mọ̀ bẹ́ẹ̀, èmi àti bàbá ẹ̀ ti lọ lẹ́ẹ̀kan rí. A ti lọ kí lẹ́kọ̀ọ́ rí. Ẹ ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí bàbá ẹ̀ wá kú, tá a rí pé tí mo lọ, wọ́n ló ti kúrò níbi tó ń gbé. Látìgbà yẹn ni mi ti àpè kó lọ.
Ok. Ṣé a lè rí àwòrán Tádé àti nọ́mbà ẹ̀?
Ẹ ti ọ̀rọ̀ nọ́mbà yẹn, ẹ mọ̀ pé èyí tó wà lọ́wọ́ mi ò lọ mọ́, ṣùgbọ́n àwòrán yẹn mò ń bọ̀.
Ok. Ẹ ṣeun.
Mò ń bọ̀.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ yìí mi lóhùn kúnkún. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀ o, eégún aláré. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀ o.
Ẹ ṣé gan ni.
Tá bá tún ní ìbéèrè tá fẹ́ bi yín, a tún máa kàn sí yín.
Ẹ ṣe, máa dáhùn.
Ẹ ṣé gan.
Àní kí ìlú wa yìí ti dá a sẹ́. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ̀gúnlẹ̀ ayọ̀ o. Àwọn akúkú ṣàánú mi ẹ́ Tádé.
Yes.
Ojú bọ̀bọ́ yẹn look very, very, very familiar.
This Bobo Tade guy
Yeah, this Tade guy, yes.
Are you serious?
I've been trying to place it, but yes. Ó rántí last assignment tá a lọ fún ká tó wá fún assignment yìí.
Of course now, that would be tàwọn Bobo hackers yẹn.
God bless you.
Hello. So how you doing? Mi ò tiẹ̀ really àti béèrè pé èló lówó ẹ̀ náà because kò sí iye tó fẹ́ gbé sórí ọjà ẹ̀ tí mi ò lè afford. So let me pay for this two something.
Excuse me.
Hello.
Are you alright?
Kí ló ṣe?
Ah, ṣé torí pé o ti da paint sí jeans, wọ́n ti bẹ́ẹ̀ fi razor blade ya? Ó wá dúró síwájú mi. Are you alright at all? Kí ló fa gbogbo embarrassment yìí?
No, ó dà pé o ní ìlérí àbí? O gbọ́ nípa spending rẹ̀. Tó bá ti gbọ́, èmi rè, I am spending. Mo máa sanwó ẹ̀, kí ló ṣe?
Ní kí ni owó àwọn ta ni?
Ìwọ.
Sórí ẹ̀ pé ṣá.
Ẹ jọ̀ọ́ madam, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, má bínú. Spending.
Yeah.
Calm down. Ó lè ṣe mí o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe àwọn ọmọ olùgbé wá sí ibà?
Spending.
No, now mo fẹ́ sanwó ẹ̀ and she is doing like bóyá Ọlọ́run gbalẹ̀ sílé àwọn. Kí ló ṣe?
Are you alright at all?
Àyàn mi ló jẹ́ náà. Ibi máa person tó bá ní babe, ó máa sọ fún mi náà.
Àwọn wo ló ṣe wá òkè?
Ẹ má bínú, ẹ má bínú àǹtí, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, spending. Calm down. Tó bá ní babe, talk to me. Eléyìí ò ṣe mí, eléyìí ò ṣe mí.
Madam, ẹ máa àwọn tó máa gbà sínú báyìí náà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú àǹtí.
This is rubbish. Àwọn tó máa jẹ́ kó máa wọlé.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ àǹtí, ẹ má
Anyway,
Nonsense.
bínú. Ẹ má bínú àǹtí, ṣe ti gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
My officer.
Yes, sir.
Báwo ni bọ́dì báyìí ń sìn? Ṣé everything wà okay?
Bẹ́ẹ̀ni, ara ti balẹ̀.
Kò sí fòyà kankan mọ́. Ọpẹ́ ní fọlọ́. A ní jẹ̀bi, a dẹ̀ ní jèrè tìjú lágbára lọ́hùn. A ní jèrè tìjú. Gbogbo ẹnikẹ́ni tó bá fi iṣẹ́ tiẹ̀ sílẹ̀ tó wá ń gbọ́ tẹni lẹ́ni, Olódùmarè ló máa gbọ́ tiẹ̀. Ẹ tẹ̀ jẹ́ ká dúpẹ́ pé ohun tó ṣẹlẹ̀ yẹn, tó bá yẹ kó bá ṣe bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tí olódì yín ṣe bẹ́ẹ̀ bá lọ, kò sọ́lọ́pàá tó máa gbá sílùú tó máa dáhùn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi, àwọn alálẹ̀ ilé adé dúró tì í.
Pàápàá jùlọ, màá fẹ́ kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá Fágbèmí nítorí wọ́n really gbìyànjú fún wa gan ni, because if not, àmọ́ nǹkan tá a bá máa sọ ń sìn.
Màá jíṣẹ́, bó lè jẹ́ pé lóòótọ́ lóòótọ́ iṣẹ́ ìlú ló ń ṣe, but at the same time màá jíṣẹ́ náà pé tó àwọn ẹni yìí sọ pé kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ yín dáadáa pé ẹ tọ́jú àwọn, màá jíṣẹ́ yín.
Ṣẹ̀rí balẹ̀, ẹ̀yin lèmi kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín sá. Ah, mi ò mọ ibi tí mi ò bá ti bẹ̀rẹ̀. Ẹ ṣé gan. Ẹ ṣé fún everything. Inú mi dùn gan. Ẹ mú wa bí àlejò lásán. Ẹ mú èmi àti partner mi gẹ́gẹ́ bíi pé ẹ̀yin lẹ bí wa ni. Ẹ ṣé gan. Mo really appreciate yín.
Bó ṣe ní láti wà nìyẹn nítorí pé àwọn ọmọ táwa gan bí, àmọ́ ibi tí orí ń bẹ́sẹ̀ lọ kán tó pè mí kí wọ́n tó wá jẹ baálẹ̀ sínú ìlú yìí, ó mọ ibi tí mo ti forí já káàkiri gbogbo ilẹ̀ north ní ilẹ̀ Ìgbò ni o, then I finally end up in Lagos. Ṣùgbọ́n wọn àtọ́ pè mí pé kí n máa bọ̀ wá, mo ní láti wá di tí n bá wá tẹ́lẹ̀ mi bá bọ́ síbẹ̀ ẹkún ọ̀la ni. So èmi náà tún dúpẹ́ lọ́wọ́ yìí náà at the same time, èmi náà dúpẹ́ lọ́wọ́ yìí náà.
Then sir, a fẹ́ fi tó yín létí wípé a fẹ́ dé ìgboro fún ìgbà díẹ̀.
Ìgboro ti bọ́ ń bẹ̀, tìlú wa ń bẹ̀ àbíbò?
Ìgboro Èkó sir.
Èkó.
Kì í ṣe pé problem kankan wà sá, lórí iṣẹ́ tó wà lẹ́yìn náà ni, ká dẹ̀ lè ní ìlọsíwájú lórí iṣẹ́ yìí náà ni, and ká tó rí bí ọ̀sẹ̀ kan, ó yẹ ká padà sínú ìlú.
Ah. Àyà mi padà wá gbó kan.
Ìgbà tó sọ pé ẹ fẹ́ dé gbòòrò orí wọn mo ní gbòòrò bo wá ní gbòòrò Èkó, ó ti Kẹ́mi mi sókè. Kó má jẹ́ pé torí ń ba nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ kẹ́ ẹ fẹ́ bínú pé ẹ̀ ń lọ.
Ah, no.
Àná tó bá ṣe pẹ́lú mi náà lóòótọ́, èèyàn lè sá lọ. Ṣé tọmọdé ò bá débi ẹrù ló máa ní kinní kan à? Ṣùgbọ́n ní ètí òun wá sọ pé nítorí iṣẹ́ ìgangan náà lẹ ṣe ń lọ, àti pé tó bá fi tọ́sẹ̀ kan ẹ̀ máa padà. Ẹ mú yọ̀ǹda fún yín.
Ṣé sir.
Yọ̀ǹda láyọ̀ lẹ máa lọ, láyọ̀ lẹ máa dé.
Àmín sir.
Ilé tẹ́nì kankan yín náà filẹ̀, Ọlọ́run ní fi ìbànújẹ́ kan.
Àmín sir.
Àwọn òfin tí ẹlẹ́gbọ́n tẹ́lẹ̀, Ọlọ́run ló bá gbọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìpè kan tiẹ̀ wà láàárín wa ń bí lásán ẹ̀ bá wa ṣèwádìí báyìí, ìfọkànbalẹ̀ ló jẹ́ fún mi. Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín sir.
Sí kankan bẹ́ẹ̀ náà, ṣé bóun ló ń wò yẹn?
Kí ni kò sí kankan bẹ̀ òde farabalẹ̀, kí ló ń ṣe ẹ́?
Ṣé bóun ló ń wò yẹn? Kò sí kankan bẹ́ẹ̀ náà.
Kí ni mò ń wò? Bó ṣe máa ṣe bí àrìndì nìyẹn, kí ni mò ń wò?
Alright, okay.
Kí ló mí? Ṣé o ní mo ṣe máa fọ́ fóònù ẹ̀ yìí ìgbà o máa ní sense?
Alright. Okay, mi báyìí.
Ó ń ṣe ẹjọ́ ẹ̀, ìwọ náà sì lo big phone.
Yes, most definitely.
Àti kí ọ̀bùnrin máa ṣe fídíò sí mi.
Please sit.
Thank you.
Kò sí kankan láàárín mi àti ẹ̀ náà.
Ẹ stupid boy.
Bóun ló ń wò yẹn, ó ní mọ̀ náà.
Kò sí kankan lẹ́rìn wa àti ẹ̀. Okay, fine. Kí ló ṣe lórí fóònù ẹ̀?
Guy, how far now?
Alright, mo wà jàre.
Pàdé ẹ̀yìn ńkọ́, Spending?
Spending. Who is Spending? Mi ò mọ Spending, kò ń ṣe pàdé wa náà.
Eh. Ah, dẹ̀rọ̀ gbẹ́jọ́ máa ń wà ní.
Ẹ kú jókòó, ẹ kú jókòó, àǹtí. Ẹ jọ̀ọ́, ṣé àwọn waiters ti attend sí yín?
A ṣẹ̀ṣẹ̀ ń débi báyìí náà ni.
Oh, okay. So kí lẹ fẹ́ kí n máa get?
Would like a bottle of your best white wine.
Okay, all right, I'll be right back.
Excuse me, madam.
Oh, okay.
Ẹ jọ̀ọ́, ó ní old school mate mi kan tí mò ń wá, so wọ́n sọ fún mi pé bíbáyìí ló máa ń jẹ́ sí dáadáa.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè describe wọn bó ṣe rí? Ah, Spending, mo mọ̀ dáadáa. Ó máa ń wá síbí báyìí, wọ́n máa ń patronize wa gan, is a regular customer.
Oh, beautiful. Ẹ jọ̀ọ́, bí time wo ni a lè rí ń bíbáyìí?
Ah, bóyá tẹ́ bá dúró di weekend, kò lè ṣe kó má wá síbí báyìí. But ní Tuesday, tẹ́ bá fẹ́ rí ní kíákíá, ẹ lè lọ sí Rose Hotel. Ẹ mọ̀ Rose Hotel? Ah, ibẹ̀ ló máa ń jẹ̀ sí dáadáa.
Oh, beautiful. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Okay, I'm attend sí yín.
No problems. Thank you very much.
Tẹ́ni tó ń ṣọ́ ẹ. Tẹ́ni tó ń ṣọ́ wa. A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa o, ara mi o. A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ẹ. Kò sí ọgbọ́n tẹ́lẹ̀ gbọ́n. Kò sí ọmọ tẹ́lẹ̀ mọ̀ o. A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa ta ò ṣọ́. Ọ̀rọ̀ yìí mi lóhùn kú.
Hi, beautiful.
Hi.
Wow. You even sound so heavenly. Bí mo ṣe wọlé ni mo ti notice it because you shine bright like a diamond. Anyways, Tade lórúkọ mi. Ọ̀rẹ́ máa kí mi ní Spending.
I can see you're a sweet talker.
You can say that again. But I'm also a sweet spender.
Oh, yeah?
Yes.
Well, my name is Kenzie.
Oh, wow. Beautiful name for a beautiful damsel like you.
Thank you.
But now that I'm closer to you, you look so very familiar. Have we met before?
I don't think so.
Well, that's by the way. Ṣó dá wà bí báyìí ni or you are with someone?
I'm here alone.
So, can I join you?
No problems.
All right, thank you. Sorry. Oh, wow. You will have to give me some minutes.
Okay.
Mo fẹ́ mú Wi-Fi mi nínú mọ́tò, you know. Tí o bá sí data, there's no life.
No problem.
But meanwhile, take anything tó bá fẹ́, use on me.
All right. Okay.
But kí n tó lọ, let me just have your number because Based on experience, ó ṣe mí rí.
But you're coming back now.
Ah, ó yé mi náà, experience ni. Ó mọ̀, mo lè débi sọ àgbẹ̀ story máa lọ bẹ̀ bọ́ bọ̀bọ̀ kan tún dé, ó mọ̀, ó bá lọ sọ́ọ̀sì. Let me just have your number.
All right. There you go.
All right. I just called you. So I'll be right back.
All right.
Okay.
T to K, come in. Yeah. Target's in motion.
Can I talk to you for a minute? Talk to me about what? Mo fẹ́ béèrè. Oh. Alpha Honda.
Mi ò rí sá.
Níbo ló wá fẹ́ gbà? Láì ṣe kó dọ̀fẹ́. Gbogbo perimeter ni mo ti cover now. O ṣọ́ pé kò sí.
Ti search everywhere, mi ò rí.
A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa o, ara mi o. A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ẹ. Kò sí ọgbọ́n tẹ́lẹ̀ gbọ́n.
Okay, so mo ti fẹ́ ṣeré díẹ̀ díẹ̀, wọ́n máa lọ.
Tẹ́lẹ̀ mọ́.
Ah, but inú mi ò really dùn.
A ò lè gbọ́n.
Ó ṣe wá yìí, mo expect ẹ kó bá mi ṣeré, probably bí a kò sleep over. Nítorí tí sáyẹn sọ pé òun lọ yìí.
Mo kàn ní kí wá kí ẹni and mo láwọn customers tí mo ní láti attend sí.
Well, anyway, it's fine. At least now that you know my place. Ilé nílé ẹ̀.
Àbí?
Feel free to come in any day, anytime.
All right.
You're always welcome.
No problem.
But our customer tó sọ pé òun lọ. Why can't you just stay with me? Kí n sanwó fún ẹ. At least owó ló ń wá lọ. Owó náà dẹ̀ ló wà bí aṣọ gan mo lè má gbà lọ́wọ́ ẹ̀. Just stay with me. Let's play.
So o fẹ́ sọ mí di àríyànlẹ́kọ̀ọ́ ìyàwó?
No, now.
After all, mo ti mọ customers mi kí tó meet ẹ.
I'm not disputing that.
Mo ní fẹ́ bà customer relationship yẹn jẹ́. So, some other time.
Well, it's fine. So some other time.
All right.
So thanks for coming around.
That's fine.
No, let me do that.
All right. I got to say that.
You're under arrest, Tade.
Four. Ah. Ah. So, kí ló ṣẹlẹ̀
Just keep quiet.
Don't worry, it's not harmed.
Ah, it's not harmed. Kenzie.
Let me introduce or reintroduce myself. I am Detective Tola. Yes.
No, no. Kenzie, no, this is.
Yes,
So, okay. Let me call my lawyer. Let me call my lawyer.
A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa o, ara mi o. A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ẹ.
Ẹ kò gbé mi látẹ̀kọ́ ni, ẹ sọ bí tẹ́ ẹ ń gbé mi lọ fún mi. Ẹ bá mi sọ̀rọ̀ now, where are you guys taking me to? Ẹ bá mi sọ̀rọ̀, tó bá dẹ̀ jẹ́ pé bí ọ̀rọ̀ owó ni, ẹ sọ̀rọ̀, máa settle yín. Mi spending ni mi, mo ò mọ̀là tó wó kọ.
You just keep quiet. What's that? Àwọn wo ló ń bá wí pé spending ni ẹ tó bá jẹ́ pé owó ni ká sọ̀rọ̀?
Bí? Okay. Ẹ sọ bí tẹ́ ń gbé mi lọ fún mi. Tẹ́ bá dẹ̀ wọ́n kẹ́ lè sọ bí tẹ́ ń gbé mi lọ fún mi. Let me just call somebody, at least my lawyer. Because mo ti ń feel unsafe now. Ó dà pé ṣe lẹ kidnap mi.
Okay. Kò sí problem. Èmi rò kó sọ pé ẹbí ẹ ló fẹ́ pè tẹ́lẹ̀, right? So o ò ní problem at all torí ìlú ẹ̀ là ń gbé ẹ lọ. Àwọn ẹbí ẹ dẹ̀ wà ń bẹ̀. Wàá rí wọn very soon.
No, sorry. Ìlú wa. No, mi understand. Ìlú wa bíi ti báwo?
Kí ló le fún ẹ láti understand níbẹ̀? Ṣebí ìlú Ajídára ló ti wá?
Yes.
Ẹ ibẹ̀ náà là ń gbé ẹ lọ.
Ah, no, no, ah, no. Ẹ ṣe máa gbé mi lọ bẹ́ẹ̀, má gbé mi lọ bẹ́ẹ̀ o, ẹ jọ̀ọ́, ẹ wo. Anything lẹ lè ṣe fún mi. Me, I'm not going to that place. You can do whatever tó bá wù yín pẹ̀lú mi. Ẹ lè fi mí gan ṣe. You can take me to Sambisa Forest, anywhere. No, don't take me to that place o. Ah, ẹ jọ̀ọ́, ẹ lè mú mi lọ bẹ̀ yẹn o.
What is wrong with you?
Ìlú wa kẹ̀.
Kí ló ṣe tó ń ṣe báyìí?
No. Ah.
Kí ló dé tó ń ṣe báyìí torí pé a fẹ́ gbé ẹ lọ sílùú ẹ?
Mi ò lọ ni, I'm not ready to go to that place.
Ṣé bọ́n nílé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù ni?
Ah, brother, ilé bá mi lẹ́rù. Ẹ wo, èmi lọ̀rọ̀ mi yé o. Ẹ wo, ṣẹ̀rí, whatever, ẹ jẹ́ ká yanjú ẹ̀. Èló lẹ fẹ́ gbà? Èló lẹ fẹ́ kí n fún yín? Mi ò lè, I cannot go to that place. Mi ò lè.
Ọ̀rọ̀ ti kọjá gbogbo yẹn. Àwọn baálẹ̀ ń dúró de ọ̀kọ́ta ti pè wọ́n pà ń gbé ẹ̀ bọ̀.
Ah, ẹ wo.
Are you crazy? What are you trying to
Mi ò lè jọ brother, ẹ wo. Kí ni tó wà lọ́wọ́ mi ni ò jẹ́ kí mi fẹ́ dọ̀bálẹ̀ fún yín ni. Ẹ jọ, ẹ wo. Mi ò lè lọ.
What is wrong with you?
Ìwẹ̀ dání ká máa bẹ̀ òwò àwọn náà ṣàyé lógún.
Kí ni format? Format máa lo format. Kí ló ṣe? Kí ló mo fẹ́?
Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ ńlá lẹ́lẹ́yìn o, èèmọ̀, èèmọ̀.
Kára ó lè sà.
Ọmọ tàbí iṣẹ́ ọmọ ìyá tó ń lọ ata àbí?
Òun náà ni.
Náà ni ó ní.
Bẹ́ẹ̀
Ẹ bó ló ti jẹ́?
Àti àná ni ọwọ́ wa ti tẹ̀ ní ìlú Èkó, ṣùgbọ́n gbà tá a máa fi dé ìlú Ajídára bí ilẹ̀ ti ṣú. Ọpẹ́lọpẹ́ túbú tí ẹ pèsè lẹ́yìn tí a wọnú ìlú wa, ibẹ̀ ni a fi sí, tá a fà lé àwọn fìjìláńtẹ́ lọ́wọ́.
Àwọn ẹ jèrè, ẹ jèrè.
Pé kò fi
Kí á ló dé tẹ́ wá fi okùn de ọmọ mi wá báyìí? Nígbà tẹ́ wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ṣé ẹ sọ fún mi pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́ fi dọmọ mi wá?
Ẹ bá sọ fún ọmọ kó máa lè mi mọ́. Mo máa jẹ́wọ́. Ẹ jẹ́wọ́, ẹ má lè mi. Ó lé mi, ó lé mi, ó lé mi.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Wo ló ń lé ẹ báyìí, ọmọ yìí?
Bí ó ṣe ń ṣe nìyẹn nígbà tí a ti dé ìlú ìlànà bá ti dé wọnú ìlú ìlànà ló ti ń sọ fáwọn kan lé òun.
Rárá mà, kì í ṣe wípé ó hùwà tàbí báyìí. Nígbà tá a kọ́kọ́ rí ta fẹ́ bá sọ̀rọ̀, ó sá lọ. Kó má bàa sá lọ lẹ́lẹ́kejì la fẹ́ mú la ṣe.
Mami máa jẹ́wọ́.
Bàtà wá rí ibẹ̀ fáwọn fìjìláńtẹ́, àwọn ni wọ́n dé ní alẹ́ àná.
Ló wá di ọmọ mi báyìí.
Àkànjú wáyàwó kò ní lọ. Ẹ̀dá yé ẹ̀rọ
Ẹ ó lé mi.
Ẹ má máa ṣohun ìkọ̀kọ̀
Wọ́n ti ní jẹ́wọ́, mo fẹ́ jẹ́wọ́.
Ẹ̀dá tó kánjú.
Ṣe rí
Tó kánjú tún
tẹ́lẹ̀ mo ń ṣiṣẹ́, mo dẹ̀
láláì mọ̀ pé ìgbà olú ọ̀rọ̀ kòkó ọbẹ̀.
Ìgbà tó wá di pé Mi ò mo ti ń jí mo ti ń jí ẹ má sún mọ́ mi.
Lánú sọ̀rọ̀, lánú sọ̀rọ̀.
Ok, wọ́n sún mọ́ mi.
Sọ wọn ò ní sún mọ́ ọmọ.
So mo pàtó wá di pé mi ò rówó mọ́ yẹn, àwọn ọ̀rẹ́ mi tí wọn ò ṣiṣẹ́ tó mi, wọn ló wá bẹ̀rẹ̀ sí ní bọ́ọ̀lù wọ́n náà mi ṣáà ti ń jẹ́ bọ́ọ̀lù. I know àwọn ló máa ń bọ́ọ̀lù, ló máa ń flex. So ìgbà tí mo wá feel oppressed, tí mo ṣe ní pé kí n ṣe bí ọmọkùnrin nìyẹn, pé kí n wá kúnrin ẹsẹ̀ mi.
Ilé ọmọkùnrin yóò sì ti mọ rí o.
Kò.
Kó má bàa sí ni sá.
Ọ̀kárí.
Orúkọ mi ni Tádé, ṣùgbọ́n àwọn èèyàn máa ń pè mí ní Spending nítorí pé mi ò mọ ọ̀la tó kọ̀ dẹ̀ ni kò sówó kan tí mi ò lè ná bùjẹ́bùdánù ní mí. Ṣe rí, mo wá notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan ò lọ déédéé bó ṣe máa ń lọ fún mi mọ́. Owó ò wọlé dáadáa mọ́. Mo wá jókòó, mo sùn, so mo wá rò pé ó dà pé díẹ̀ ọmọkùnrin mi ò tó, torí ẹ ni mo ṣe wá bá yín sá.
Ọ̀kárí, dí ọmọkùnrin ọ̀tún lóòótọ́, àmọ́ iṣẹ́ wo ló ń ṣe gan ní pàtó tá a fẹ́ gbárùkù tì?
Mo máa ń ṣàṣẹ ni.
Ṣàṣẹ? Èwo tí nù yún?
Mo mì pé mo máa ń ṣiṣẹ́ orí afẹ́fẹ́. Ọmọ yahoo ni mí. But now mo feel pé kí n plus ẹ, kí n sọ di yahoo plus.
Àwọn tí ń ṣiṣẹ́ lórí ayélujára kọ́hún.
Ẹ get ẹ sá.
Ọwọ́ rẹ̀ ọmọ àdẹ.
Àmín, àmín.
Oríṣiríṣi ni iṣẹ́ àjòrú èyí tó sọ yìí ló wà.
Okay.
Èyí tó bá wù ọ́ tẹ́lẹ̀ dáàrẹ́ rọ̀ mọ́ ẹ lọ́yàn.
Okay.
Ń fún ọ lọ́sẹ̀ kan, tó bá ti wẹsẹ̀ tán, oṣù mẹ́ta mẹ́ta ló máa ya wèrè.
Sá.
Tí wèrè rẹ̀ ó bọ̀kùn, tí gbogbo ojú rẹ̀ ọ́.
No, I mean pé èmi Spending máa máa ya wèrè lóṣù mẹ́ta mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí wọ́n láǹfààní owó ta ní tí ò ní sí yìí? Ó tó bá sí pé mo ti bẹ̀rẹ̀ sí ń ya wèrè, kò sí yìí mọ́ náà. Owó tí n bá ní gẹ́gẹ́ ló sọ pé nǹkan tí mo ṣe nìyẹn. Ah, no, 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 mi ò lérò pé mo lè ṣe o. Ah, mo ní dignity, mo ní reputation tí mo fẹ́ protect.
Ẹni tí ó jẹyin inú àpáta ìwẹ́nu àáké kò burú. Èmi tí mo tún mọ̀ tó tún dá mi lójú, ọ máa gbó bí ajá.
Gbó bí ajá. Ah. Okay, mo feel gbọ́dọ̀ pé mo ṣe lè ṣe lè. Màá máa fún ní timing ni. At least tó bá fẹ́ ṣe mí, á ṣáà máa fún mi ní signal pé okay, òun ti fẹ́ dé o. Màá dẹ̀ sáré lọ́kàrà mi sínú ilé. Màá gbó nǹkan tí màá gbó wá dé, màá dẹ̀ jáde padà. So ẹ jẹ́ ká ṣe lé.
Ibikíbi tájànú bá ti bọ́ ọ lọ́ọ́ ti máa gbó, kì í ṣe gbígbó kéékèèké, gbígbó lákọlákọ. Bó bá bọ́ ń patí, bọ́ náwó lọ́wọ́ lọ́ọ́ máa gbó báyìí. Bọ́ bọ́ lórí obìnrin, ọ máa gbó ni. Bọ́ bọ́ ń báńkì, ọ máa gbó ni. Táwọn èèyàn ó máa rí ọ pọ́n gbó bí ajá.
Ilé náà le o. Ah, no. Ṣé rí daddy, anything tó bá ti jẹ́ pé ó máa kábùkù ràn mí, mi ò lérò pé mo lè ṣe. So mi ò lè ṣe.
Kò burú. Ìkan wà tí mo tún lè ṣe fún ọ. Ọ pe ìyàwó rẹ, ọ sì pe àwọn mọ̀lẹ́bí rẹ, ọ wá ṣe àpèjẹ fún wọn. Àpèjẹ tó bá ṣe yìí, gbogbo àwọn tó bá jẹ àpèjẹ yìí, ẹlẹ́dàá wọn wà máa gbé ajé fún ọ ní gbogbo orígun mẹ́rin àgbáláyé. Èèyàn tó kọ.
Ah, eléyìí ò bá dẹ̀ wá dá o. But èmi ò tí fẹ́ yàwó. As a matter of fact, mi ò tí ṣetán àti fẹ́ yàwó. Because mo feel pé mo ṣì kéré, mo ṣì fẹ́ flex, ẹ mọ̀ kí n ṣe ọmọ boy, kí n ṣe ní àwọn tí mo fẹ́ sample káàkiri. Okay, but ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣé tí n bá sáré wá ọmọbìnrin kan tí mo sáré fẹ́, ṣé ó yẹ kó lè work out?
Tó bá ti sanwó orí rẹ̀, tó sì so yìgì rẹ̀, ó ti tánu.
So tí bá ti sáré fẹ́, everything máa work out.
Àtẹ̀málẹ̀ ọ̀fun gbò. Adé fún ajé tí ń ṣe àrẹ̀mú nígbò bọ́bọ̀ òrí ọbọ̀ ò lè ṣe bẹ́bẹ́ bọ́sọ̀run òrí ọ̀sọ̀run ò lè sọ̀wàrà. Àtẹ̀wé àtàgbà eré ajé wọn sáàkì. Gbogbo ara ń gbọ́ kókó fi ṣajé kùkù tọ́là òyì fọlá wọlé òdì fọlá wẹwọ́ ló wọlé dolóṣìṣì ṣìṣì ńlọmọdé yọ̀ mẹ́yẹ ajé ó máa yọ̀ mọ́ ni.
Àṣẹ,
Ó bá dìgbà ìjìgbò mírù irú rẹ lè ró máa pé bòyá nturu síre o.
àṣẹ, àṣẹ,
Ọ̀kárí, ajé ó yọ̀ mọ́ ọ. Tó bá dìgbà ìjìgbò mírù irú rẹ lè ró máa yá.
àṣẹ, àṣẹ, àṣẹ. Um, so ẹ kàn máa fún mi like bóyá bíi 2 weeks. Màá kọ́ sáré ṣe everything fast fast.
Èmi ó ẹ máa retí rẹ, ọ̀rọ̀ rẹ ó dayọ̀ fúlẹ́ṣì.
Màá get back sí yín. Alright, ṣe gan sir. Tájù,
Tá bá ti rí, ọkàn mi ti balẹ̀ báyìí, àpò mi ti kún lé ní báyìí.
ìyẹn certain yẹn ò ń ṣe problem. Na me now, Tade Spending. And èèyàn mi dẹ̀ ní ẹ́, so Tí bá jẹ́ kó be happy náà, yẹn ṣe problem.
Ọ̀dà. Ah!
Ẹ káàsán.
Díẹ̀ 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 díẹ̀, mo ti máa sọ fún ẹ. Mo dáadáa ní díẹ̀ díẹ̀.
Ẹ ṣé o.
Báwo ló wá ní?
Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàsán bọ̀dọ̀.
Yeah, how you doing?
Ah, láti ìjẹta, kí ló tà rí ẹ?
Láti ìjẹta. Ẹ̀yin tó jẹ́ pé mò ń bínú sí yín.
Yóò fà bínú.
Ìjẹta tẹ̀sán yẹn, òun ni mo ṣe matriculation ní school. Nǹkan tí mi ò ṣe wá nìyẹn.
Matric kí ló gbé?
Matriculation.
Olódo ni ẹ ṣáájú. Tó bá ń sọ pé èèyàn ṣe matriculation, ó mean pé wọ́n gbà wọlé ìwé gíga. Yes.
Ok, ilé ìwé gíga ló ń jẹ́ matriculations.
No, university.
Okay.
So ayẹyẹ pọ̀ gbà wọlé ìwé gíga ẹ̀ ní matriculation.
Ìgbà táwọn ò lọ school, nǹkan tó fà á nìyẹn.
Pretty lady, congratulations o.
Thank you, sir.
You're welcome. So what's your discipline?
Business administration.
Oh, nice one. All the best.
Bọ́dá Tájù, ẹ wo, mo ti bá yín pààkì ẹ o. Owó dá mi lóhùn, mò ń kánjú o. Mo fẹ́ sáré lọ rí àwọn kọ́sítọ́mà mi tó ti fún mi lówó láti jẹun.
Tètè máa lọ tó bá ti ń bọ̀.
Bí ṣe máa ń sọ ni ẹ wo.
Eléyìí ṣúọ̀.
Ẹ jẹ́ n bá ń lẹ̀.
Eléyìí ṣúọ̀. Eléyìí ṣúọ̀. Má pè.
Ẹ ṣeun o.
Rọra rọra rọra.
Mo lè gbé ẹ ṣe.
Rọra.
Uncle dà.
All right, take care.
All right, sir.
Such a pretty lady. Tájù, ọmọ yóò bá dùn. Báwo lè jẹ́sẹ̀?
Ọmọ lọ́sàn tó máa ń wá, ọmọ yẹn dẹ̀ wá dáa o. Ọmọ gidi ni, nítorí pé mo ti mọ̀ pé ẹ ṣe ń wò yẹn, ẹ ti ní nǹkan kan nínú. Ọmọ dáadáa ni, gbogbo wa tá wà nù ọgbà yìí láti toast ẹ, kò gbàfẹ́ nìkan kan nù wa.
No, ṣé tẹ̀yin bá wá bá sọ̀rọ̀ tí ò bá gbọ́, does that mean pé tèmi bá bá sọ̀rọ̀ kò ní gbọ́ ni?
Kò lè gbà fún yín.
You don't forget ni say I be spending. No, ẹ̀yin lẹ ń bá sọ̀rọ̀, ẹ̀yin mechanic, spending ló wà wájú ẹ̀ yìí.
Kò lè gbà fún yín.
Okay, you know what? Kó má jẹ́ pé bóyá ibi tó ń ronú lọ, ó yé mi. Mi ò fẹ́ fi ṣe ṣeré-ṣeré o. Mo like ẹ, mo dẹ̀ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni.
Spending, spending.
Okay, Taju, okay. For you to know that I am serious. Ṣé lè mú lọ́dọ̀ àwọn parents ẹ?
Ẹ wo mi, ẹ fà àwọn parents ẹlẹ́mìí tí ẹ mọ bẹ̀ báyìí.
Okay, strictly business. Tó bá lè mú dé ọ̀dọ̀ àwọn parents ọmọ yẹn, I will give you ₦100,000.
100 clear pé 100K. Ah, mo mọ́lé wọn, mo mọ bàbá ẹ̀, mo mọ̀ yẹ, màá mú yín débẹ̀ báyìí, ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ fẹ́ ni. Màá mú yín débẹ̀ sí sí.
So gbà ó ní ká lọ.
Ó ti yà.
Ẹ ṣe mọ́tò mi tán náà.
Mi lè pẹ́ lórí yẹn.
Ẹ parí mọ́tò mi tán náà.
Mo ní pẹ́ lórí yẹn.
Ó ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kẹ́ tó dé. Mo dẹ̀ sí ní tẹ́ bá dé láti ibi iṣẹ́, nǹkan tẹ́ bá dẹ̀ ti sọ lé ló ṣe ń dúró dè yín.
Arákùnrin, ṣé gbogbo ohun tí ìyàwó mi sọ látàárọ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí?
Bẹ́ẹ̀ ni sà. Ṣadé jẹ́ ọmọbìnrin tó wù mí lọ́pọ̀lọpọ̀. Ó dẹ̀ wù mí kí n fẹ́ níṣu lọ́kà kí n fi ṣaya. Ohun mo ṣe ní pé kó wá bá yín pé tẹ́ bá ti fọwọ́ sí kí n fẹ́, màá lè lọ sọ fáwọn parents mi. Ẹ máa dẹ̀ fún wa lọ́jọ́ tẹ́ bá fẹ́ ká wá ṣe gbogbo àwọn ètò tó bá yẹ ká ṣe sà.
Ìyá Ṣadé, kí ló rí sọ sí?
Mi ò ní nǹkan kan tèmi fẹ́ sọ sí ju pé tẹ́ bá ti fọwọ́ sí. Ẹ tí Ṣadé náà bá dẹ̀ ti fọwọ́ sí, gbogbo nǹkan tẹ́ bá ti ṣe ló bè mí lára mu.
Ọ̀dà, bá ń pè Ṣadé.
Ṣadé.
Ma.
Ṣadé.
Ma.
Abẹ́ ń pè ẹ́.
Ṣadé.
Sá.
O mọ arákùnrin yìí rí?
Bẹ́ẹ̀ni sà.
O mọ̀ dáadáa?
Bẹ́ẹ̀ni sà.
O mọ torí ìdí tó fi wá?
Bẹ́ẹ̀ni sà.
A jẹ́ pé ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀. Ọ̀dà, tó bá di ní ọ̀sẹ̀ tí ń bọ̀, ìyẹn kẹ̀ẹ̀kan.
Okay sir.
Ọ̀sẹ̀ tí ń bọ̀ ló pe àwọn òbí rẹ̀ wá, tá a mọ̀ wọ́n, táwọn náà mọ̀ wá, tá a béèrè pé ìlú wo náà ti wá, níbo náà ti jáde, tá a mọ̀ ibi tí wọ́n náà ti wá. Nígbà lèmi tó lè fọwọ́ sí o.
Kò sí problem, màá padà wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ bẹ́ẹ̀ ṣe sọ. Then tẹ́ bá ti ní kí n lọ mú wá, whatever tá a fẹ́ ká ṣe, a máa ṣe. But mo wá tún fẹ́ fi àsìkò yìí assure yín pé mi ò ní jẹ́ kẹ́ kábàámọ̀ pé ẹ fi ọmọ fún mi sà.
Ọlọ́run ní já kábàámọ̀ àbúrò lórí ara wa.
Èyí ṣùgbọ́n ọ̀tàn òṣùra òní kì í jẹ́ kí wọ́n gbáyé pẹ́.
Àwa náà ní kábàámọ̀ pa àmọ́ agbára Ọlọ́run. Ọ̀ wá ṣe àlejò oníṣẹ́ lálejò.
Ó yẹ kí fleet yẹn ti lọ nà.
Kàyéfì lọ̀rọ̀ ìhò kò rẹ́ nìkan
Àbí ṣé wàá wọlé ń sìn ká lè ríṣẹ́?
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
o.
Ẹ ṣé gan sir.
Ah, Ọlọ́run ló ṣe. Adé.
Ọba wọn nú gbó lónìí, ó ti dolúgbó.
Àṣẹ bàbá.
Ọba wọn lọ́dẹ òdolú ọdẹ.
Ẹ ra sà.
Ọdẹ palapala ọdẹ lú èṣùṣù. Ọ̀kárí.
Ẹ ra sà. Ẹ ra sà.
Ọfà kan péré lọ tábà yìí o. Ìgbà ajé ni ọmọ jẹ ọ.
Àṣẹ, àṣẹ.
Ẹlẹ́mọ ní kàá òkùnkùn mọ̀ ká aráfa yìí mọ̀ ká aláka àgbà kàwá ó sì kárí káwọ́ wọn kẹsẹ̀ wọn ká onípara ìkàn bíbí lóde àká. Ìyá ńlá ká àgbà babalaka kọ́ lọ́tọ́ wọn kàràkàrà kàràgbásà. Ifá lè ṣe tó fi ń jóbi kọ kàmìkàmì wọn níbẹ̀ wọn ṣe kọ́run mi la tó dé. Ọ̀run mi lánìí lọ rè kó gbogbo fún ní kàmùgún ọmọ káwúrọ́ kónú yé mẹ́fún. Wọn dé káàkiri wọn bó ń kàmùgún, wọn dé káàkejì wọn bó ń kàmùgún, wọn dé káàkẹta wọn bó ń kàmùgún, wọn dé káàkẹrin wọn bó ń kàmùgún, wọn dé káàkarùn wọn bó ń kàmùgún lébi tó tún forí akájẹ kápára kátà lákà àlejì ká láka ṣubúlù lẹ̀ láka kú. Ìkà ní gbẹ́lẹ̀ rẹ̀ ọ̀ká ní sunkún wọn. Àkókò sọ di sà. Ẹnu awo ìbá wọn àṣẹ wà, ẹnu awo ifá ló lòwó lọ́wọ́, ó lòwó lọ́wọ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àkókò sọ di sà. Ẹnu awo ìbá wọn àṣẹ wà, ẹnu awo ifá lọ́ọ́ bá wọn bímọ lémọ, ó bímọ lémọ.
Àṣẹ, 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 àṣẹ.
Àkókò sọ di sà. Ẹnu awo ìbá wọn àṣẹ wà, ẹnu awo.
Àṣẹ, àṣẹ.
Ọ̀kàrẹ̀ ilẹ̀
Ẹ ra sà. Yes sir, ẹ kú jọ́ mẹ́ta sà.
ẹ̀ka
Tẹ́ bá rántí the last time tí mo wá sọ́dọ̀ yín, I made a promise pé màá padà wá bá yín.
mo rántí.
Torí ẹ̀ náà ni mo ṣe wá padà wá. Bí nǹkan tá a jọ sọ nígbà yẹn pé kí n lọ wọ ọmọbìnrin kan fẹ́, mo wá ní kí wá sọ fún yín pé mo ti ṣèyàwó. So nísìnyí tí mo dẹ̀ ti ṣèyàwó, kí ni nǹkan tó kàn tá a máa ṣe?
Mo kọ́kọ́ kí ẹ kú oríire náà.
Ẹ ṣé gan sà.
Ajé ti yọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ sì ti dayọ̀.
Ẹ ṣé gan, àṣẹ. Àṣẹ, àṣẹ.
Èyí tí mo gbẹ́ lẹ́nu rẹ̀ ó jẹ́ kórí èmi wú, mo fẹ́ ṣiṣẹ́ fún ọ.
Ẹ ṣé gan sà.
Ọ sì yìn mí láwo.
Ẹ ṣé gan sà.
Ọ̀kàrí, àsìkò ti tó báyìí.
Okay.
Tó ṣe àpèjẹ, tó sọ fún ìyàwó rẹ kó pe gbogbo mọ̀lẹ́bí wọn.
Like a party?
Bẹ́ẹ̀ ni.
Okay.
Tó bá ti ṣe àpèjẹ yìí tí gbogbo wọn jẹ tán. Lọ́jọ́ tẹ́ ẹ bá ń ṣe ayẹyẹ yìí, ọ̀gbọ́n mi, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀.
Okay, I mean pé bóyá ìṣẹ̀lẹ̀ yẹn, like ní party yẹn, ni bóyá èèyàn kan máa gbówó wá fún mi tó máa sọ mí dolówó, àbí?
Ọmọkùnrin, ìyá ọba kú, ǹjẹ́ ọmọ àmọ́ nǹkan ṣẹlẹ̀.
Ẹ kò sí wàhálà, èmi trust yín. Ẹ jẹ́ kí n tètè lọ máa prepare party yẹn.
Kẹ́ẹ́sì àpèjẹ lálàdá o.
I trust yín.
Tọ́ ọ lè pe olórin sí.
Ta lè pa màálù? Ìyẹn ló kéré.
Àlejò ńlá la gbà yìí o.
Mọ́mí, ṣé wàá pamọ́?
Ọkọ mi, dáadáa mú wa o. Àná mi, ẹ káàbọ̀.
Ẹ ra mà, yes.
Ẹni kẹ́ wá kí wa, kẹ́ tún wá bẹ̀ wá wò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni sà, àti pé a ní pé ká fi òkú kan pẹyẹ méjì ni.
Ẹ ṣeun.
A ní pé ó ti tójọ́ mẹ́ta tá ti rí yín pé ká wá kí yín. Then kí a dẹ̀ tún fi opportunity ẹ̀ invite yín sí party tí a fẹ́ ṣe fáwọn parents mi.
Ah, ṣé nítorí ẹ̀ lẹ ṣe wá wá? Ẹ bá ti pè wá lórí aago.
Ah, mọ́mì, tó bá ti di pé mo fẹ́ invite yín sí party bá ti ń pè yín lórí aago yẹn, àrífín ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní ibi tá a bá pè lórí, ẹnì kò kí n fi tẹ̀lẹ̀. Tí bá ti wá ń pè yín lórí fóònù yẹn, mo ti ń fi orí, mo ti ń fi tẹ̀lẹ̀ nìyẹn. Torí ẹ̀ ni a ṣe gbéra wa pé ká wá invite yín fúnra wa.
Kárí, ọmọ ọ̀dọ̀ àgbà náà, ó kó ọmọ ṣe.
Yes sir. Yes sir. So, daddy, mommy, party yẹn next 2 weeks ni. Ṣé rí bí mo lè fẹ́ kí party yẹn ṣe rí? Mo fẹ́ jẹ́ kí àwọn aráàlú wa àtàwọn family mi tó máa wá kó lè mọ̀ pé ilé rere, ilé tó níyàn gidi lẹ́yìn ni mo ti wá fẹ́ yàwó. Mo ti wá decide pé kẹ́ bá mi invite àwọn èèyàn tó bá ṣe pọ̀ tó, àwọn family members yín, àwọn ọ̀rẹ́ yín, alábàágbé yín, àwọn tó wà ní neighborhood yín, tó bá ti ní interest, ẹ bá mi invite wọn. Èmi máa arrange bus tó máa gbé everybody. Ṣé wá rí bí mo ṣe sọ pé mo fẹ́ kọ́ mọ̀ pé mo níyàn lẹ́yìn, ó yẹ ká mú aṣọ tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n àwọn parents mi ní pé àwọn ò really like àǹkó. So ẹ mọ̀ àwọn tí mo dẹ̀ fẹ́ kí wọ́n wá gbé mi lárugẹ káwọn lè mọ̀ pé yàn ló wá sí party kò kì í ṣèrò.
Wọ́n gbọ́dọ̀ wọṣọ gidi. So mo ti wá decide pé màá fún yín lówó, anybody tó bá ti show interest, ẹ̀yin sábà mi fún ọ lówó yẹn kó fi raṣọ. Then ẹ̀yin náà tó jẹ́ pé ẹ̀yin lè ń bá kérò bọ̀ tí ẹbí pé ẹ̀yin náà lè fẹ́ gbàlejò nìyẹn, mo máa arrange owó kan fẹ́yìn ẹ̀yẹ́ kan bá mi kọ quotation pé nǹkan báyìí lẹ́ máa need o, iye báyìí ló máa cost o, then I will send it to you, sir.
Tádé, ó tún fẹ́ fún wa lówó. Owó tó ń fún wa lọ́sẹ̀ọ̀sẹ̀ gan-an àrí nǹkan fi ṣe.
Mọ́mì, kò pọ̀ ju oúnjẹ ọmọ ni, ẹni tó bá ṣẹ́gun sí òun ló máa ń dúró jẹ́. Ẹ má bínú pé mo pòwe níwájú ẹ̀yin àgbàlagbà o.
Òwe ló máa pa, ò ní pààyàn.
Àmín, àmín. Ẹ̀yin dẹ̀ lọ ṣe wàhálà tẹ́ bá mi ṣètọ́jú awẹ́lẹ́wà tí mo fi wá fẹ́ nílé yín. Ah, mi wàá gbọ́dọ̀ múrò ọmọ tó rẹ̀ àbá ìjáde lè má máa ṣètọ́jú yín. Ẹ má wọrí, mo máa tọ́jú yín dọjọ́ ogbó ni.
Mọ́mí Ṣadé, tó o bá tẹ̀lé dìde dáná fún Ṣadé ọmọ ẹ̀, dìde dáná fọ́kọ ọmọ ẹ̀.
Èmi ò ń ṣàlejò dádì o.
Yíyí jẹ́ kó wọ kitchen, èyí tí wọ́n náà ṣe yìí pọ̀.
Yes, sir.
Ṣadé, bóyá jẹ́ wọlé.
Mummy, ṣé mo pàlejò ní bí?
Àlejò wo bọ́ síbí kò jẹ́ àlọ́ dáná jàre. Àlejò pọ̀.
Ṣé mọ́mí ẹ̀ máa dáná fún ẹ ni? Go and meet her.
Ó ti dàlejò, ó ti dàlejò lé bá bẹ́ẹ̀.
Come on. Má miss me. I love you. Sit down.
Kódà ìfún mi kan ní
Ọ̀rẹ́ mi dákun sọ̀rọ̀ yẹn jẹ.
Ẹ̀yà lẹ́kọ̀ọ́ ẹ káàbọ̀.
Yóò rò jẹ, ọ̀rọ̀ jẹjẹ, ọ̀rẹ́ bá tó gbé báyìí.
Ṣé ni mo wá ní mẹ́tẹ̀ẹ̀ta? Táwa ní. Ṣé ẹ̀yin náà ṣoríire? Ẹlẹ́ṣẹ̀rú ẹlẹ́ìfáwọn òbí yín. Ẹ ṣe ẹ wò ẹ ṣe ẹ ṣe ẹ àná mi ẹ mà ṣe mo mà dúpẹ́ Ọlọ́run tó ti dà wá kó mà lè tú wa ká àmọ́ pẹ́pẹ́pẹ́ fúnra wa. Inú mi dùn, inú mi dùn. Ẹ ṣé dádì náà ní kí n máa kí yín, ṣùgbọ́n wọ́n sin àwọn ọ̀rẹ́ wọn lọ ní. Ẹ ṣé.
Ọ̀rẹ́ mi, ara dẹ̀ tù mí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ojú òun ti fojú rí ṣáláńgá gbẹ̀yìn.
Àná mi ẹ̀wù mi ò dé kí dáàdì bá ti dé ẹni èmi o, mo sọ fún pé ẹ kí wọn dáadáa. Agbádùn abúlé yìí o, wọ́n sì ń pèsè fún wa wọlé lọ́tún, wọ́n ń pèsè fún wa wọlé lọ́sùn, pàápàá jùlọ tó tún ní kí n gbé sínú mọ́tò.
Ẹ ṣé.
Tádé kú lówó èmi.
Ọkọ mi, ò ṣe òkú náwó ọmọ àṣerú ẹ̀ fún ọ náà.
Tádé, Tádé.
Ò ṣe.
So ẹ ti ṣe tán, ẹ máa lọ sí Èkó àbí?
Bẹ́ẹ̀ni, wọ́n ti múra.
Ẹ wò ó.
Kò sọ púpọ̀ tó yìí.
Ó ní Fọláṣadé wà bébì.
Èmi kò mú ní ẹ mọ̀ sọ lẹ́nu nìkan. Ìyá sáfù lónìí.
Ẹ̀yin ò láì tí mi
Ó ti láìkí owó.
Hello bàbá, ìkànnì yín o. Ṣé ìṣẹ̀lẹ̀ ńlá tẹ́ sọ pé ó máa ṣẹlẹ̀, ṣé òun ló ti ṣẹlẹ̀ yìí? Gbogbo àwọn tí mo invite wá sí party tó ń lọ ló ti kú yìí.
Ṣé wọn ò mọ̀ pé ní tí ó jẹ nínú àpáta ìwé inú àké?
Níta máa jẹ iná àpáta kò ní wọnú àké. Ṣé mo sọ fún yín pé mo fẹ́ pààyàn ni? Ẹ sọ fún mi pé nǹkan táwọn èèyàn máa kú ni. Ìyàwó mi gan tájọ wá sọ́dọ̀ àwọn fámìlì òun náà tó ti kú.
Níwọ̀n tó yẹ kó gbàlù kó máa jó kó ní babaláwo mi ẹ̀ máa ṣe o. Jẹ́ kí n wá kí ọlọ́kan kan sì tẹ́tí rẹ kó gbọ́ ní ìsìn. Iṣẹ́ tó o ti bẹ̀rẹ̀ tó o ti ń bá bọ̀, àṣekágbá rẹ̀ o gbọ́dọ̀ sí kọjọ́ mẹ́ta o tó pé. Tọ́ ò bá mọ̀ kí n jẹ́ kó mọ̀ ní ìsìn. Tọ́ ò bá ilé ṣe kọjọ́ mẹ́ta o tó pé. Ìgbà náà lọ́ mọ̀ pé wèrè dùn wò lọ́jà àmọ́ kò ṣe bí lọ́mọ. Tọ́ ò bá ti ní rìnrìnkùnrin wọ̀lú kọ́ rìn bákàjàkájáde kó lù yẹn.
Káwọn èèyàn rí ọ, ká ní wèrè oníbèbí ni ọ, kọ́ ọ pè mí lọ́mọ àlè.
Wèrè.
Bẹ́ẹ̀ ni, ọ ya wèrè yín dùn ó tí ọ báyìí gbogbogbò tó ya wèrè.
Kí la máa pè yí sí? Kò tiẹ̀ fi mi kankan yẹn nìkan.
Ọkà bọ̀, èyí tí mo ní ọmú wa ń kọ́. Ọkú oríire. Kí ló wá ṣe ọ́ tó wá léjú kókó? Níwọ̀n tó yẹ kó o fi tẹ̀rín tó yẹ yàtágbàrá fi ń kodò kó o fi kí mi. Àbí wọ́n kọ́ lọ wá bí tọ́ lọ wá plọ́ọ̀sì plọ́ọ̀sì. Plọ́ọ̀sì dé tán ní ìsìn ọwọ́ àwa mẹ́nọ́ọ̀sì. Kí ni sí ọ? Kí ni ju ọ lọ́wọ́ tó fi jólẹ̀?
Bàbá, ẹ kàn sọ̀rọ̀ báyìí náà. Ẹ sọ fún mi pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ó bá mi lójijì, so ó normal fún mi kí n react báyìí.
Ọbọ̀ lójijì. Níwọ̀n tó yẹ kó gbàlù kó o máa jókòó ní èmi ọ̀sọ́rẹ́ o. Pé bàbá ṣe mí lóore o.
Ẹ wo bàbá, a ti ṣe nǹkan tá a máa ṣe, nǹkan tẹ ní mú amú tí mo wá. Kí ni the next thing? Ẹ má jẹ́ ká waste time.
Jẹ́ ń ta lóbó kan. Ṣé jẹ́ gbogbo àwọn èèyàn tí ó ṣòfò yìí lọ fi aṣọ inú?
Báwo lèmi ṣe fẹ́ wọn bóyá ẹ̀jẹ̀ wọn ni àbí ẹ̀jẹ̀ wọn, bóyá ẹ̀jẹ̀ wọn gbogbo wọn ni àbí ẹ̀jẹ̀ gbogbo wọn kọ́? Ẹ̀jẹ̀ tèmi bá ń lẹ̀ lèmi mo park tí mo mú wá fún yín yẹn.
Kò burú. Èmi náà ò fẹ́ kọ́ ọ mọ̀. Bó jẹ́yàn méjì péré ń lọ fi aṣọ inú ẹ̀jẹ̀ wọn. Ìwọ̀nba owó táwọn méjì bá lè gbé ni wọ́n wà máa gbé fún ọ. Ìyẹn tún kọ́. Torí mò ń bọ́ sọ̀rọ̀ òun dápàrá.
Ẹ má bínú.
Ọ̀rọ̀ bínú kọ́. Ọ̀rọ̀ bínú kọ́. Sórí kí n wá ṣàlàyé kinní kan fún ọ. Láàárín oṣù kan ní ìsìn, ajé rẹ ti bẹ̀rẹ̀ nu. Ọrọ̀ rẹ ti bẹ̀rẹ̀. Ọ máa rí owó tabua ní gbogbo oṣù. Àmọ́ tọ́dún 3 ó fi pé, o ò gbọ́dọ̀ padà síbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o.
Ẹ mí pé ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ìlú tó ti bí mi lọ́mọ, kí n má débẹ̀?
O ò gbọ́dọ̀ débẹ̀.
Ibẹ̀ làwọn òbí mi gbé tá fẹ́ lọ kí wọ́n kọ́.
Ẹ mọ̀. Lọ́bẹ̀. Lọ́jọ́ tó ti wá bí, bọ́ ṣe lọ́ mí fún yìí, ọ̀pọ̀. Kí ni ju ọlọ́wọ́ tó fi jólẹ̀ látọjọ́ tó ti gbéṣẹ́ wá bí mo ti wò pé alágídí èèyàn ni ọ́. Ọkàn rẹ le, kò yẹ kí n gbaṣẹ́ lọ́wọ́ rẹ. Wò, má múnú bí mi o. Má múnú bí mi o. Kò sí títọ́ lè gbé karí tí ì bá ọ sọ̀kalẹ̀. Dẹ̀dẹ̀ mi àárọ̀ o. Kí mo wí? Kó sí mi ẹ̀dọ̀. Tó bá wù ọ́, kó o lọ. Ṣèbí kí wèrè rẹ ó ti gbókun ni. Lọ, kọ́dún 3 ó má pẹ́ kó o lọ.
Mo ti gbọ́, mi ò ní lọ.
Lọ.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́.
Fún mi ìṣẹ́jú kan.
Ẹjọ́ ìwà ẹjọ́ yín kọ́ náà. Ṣé mo rà báyìí?
Ajé o! Èsì ọmọ ẹ bímọ.
Ìwọ ló ń kó wa sínú ilà yìí lọ. Ìwọ ló jẹ́ kí ló fara lọ.
Gbogbo ìlú Ajídára. Àṣewọ ni ìwọ ni rándanràndan tó ń dàlú láàmú. Ha! Awo.
Káàrọ̀ olè bàbá.
Tí kì í bá ṣe pé mo ro ti Olódùmarè, ìyá rẹ tó wọlé tó bẹ̀ sí ní sọ pé ẹ pẹpẹ sí kíní kan ẹdọ ọmọ mi lẹ́kùn ẹ bá ní kàn lọ bẹ́rẹ̀ ìyá rẹ ni. Àmọ́ àní ṣe bẹ́ẹ̀. Awo, bẹ́ẹ̀ bá ti wá sọ̀rọ̀ rẹ̀ sí, ó kù sí i lọ́wọ́ báyìí.
Ní ire ni wọ́n ṣe, wọn ò ní ṣe kà bíre bá di bí ìpàdé dọ̀hún o. Ẹ rí Elédùwà ìsọba alábòsí.
Kì í sọba àkà tí ìbá ṣe lédùwà tí ó fi ojú kà yìí hàn, àbá sì wà nínú ìlà ìlú, àbá máa dààmú nínú ìlú yìí. Ó ti bà nǹkan jẹ́. Ṣé rí gbogbo àwọn tọ́pa wọn, wọn ò rọ́hun lọ o, bẹ́ẹ̀ wọn ò ráyè padà sí. Wọ́n wá ń rìn rádaràda, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n di ọ̀rọ̀ tí wọ́n ń ba nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ nílùú. Á tù wọ́n o, á ṣe ètùtù. Tí ìbá ṣe pé ayédáyé ìjọba ayé èbó, ẹ̀jẹ̀ rẹ̀ gan-an bàbá ní ká ṣe ètùtù, kò tí ì burú jù, kò tí ì burú jù.
Inú máa jìn o, inú jìn o. Èèyàn mélòó bí ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́ tó náwọn kan ọ̀pẹ́rẹ́sì wa, àwọn kan ń ṣe gbá, àwọn kan ń ṣàwo? Kí ló tí ìrù torí ẹ̀ fi pa? Ìyá rẹ̀ ó jẹ ọ́, ìyá rẹ̀ ó jẹ ọ́. Ẹ wá dúró èèyàn tó pa, ẹ wá wo iye àwọn òkú tí ó ti kú láàrin ìlú.
Èmọ̀ ńlá lẹ́lẹ́yìí o, èmọ̀, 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 èmọ̀ o, èmọ̀ ńlá lẹ́lẹ́yìí o, èmọ̀, èmọ̀. Ìtọ́ kì í balẹ̀ kó pòórá, ayé ẹ̀ máa ṣàfihàn lórí ọ̀rọ̀ yọ. Ọlọ́kọ̀ oró, ọlọ́kọ̀ oró, ọlọ́kọ̀ oró, ayé ẹ̀ máa ṣàfihàn èèmọ̀ ńlá lẹ́lẹ́yọ̀. Ìtọ́ kì í balẹ̀ kó pòórá. Ìtọ́ kì í balẹ̀ kó dòdò. Orí oníbalẹ̀ kó má yẹ nǹkan, àmì ńlá lélẹ́yìí o. Ẹ má sùn lọ o, ẹ má sùn lọ o, lórí ọ̀rọ̀ yìí o. Ẹ lajú kan kẹpà kan dé, mọ́ ńlá eléyìí o. Ìsókíún ní bàdí jẹ́, epo kíún ní bojú omi jẹ́. Ìwẹ̀ dání ká máa bẹ̀ òwò àwọn náà ṣàyé lógún rárá. Ẹ̀mọ́, ẹ̀mọ́, ẹ̀mọ́ ńlá lẹ́lẹ́yìí o, ẹ̀mọ́, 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 ẹ̀mọ́ o, ẹ̀mọ́ ńlá lẹ́lẹ́yìí o, ẹ̀mọ́, ẹ̀mọ́. Ìtọ́ kì í